Ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí mo fi ń jagun. Bẹ̀mí bá wọlé, wọ́n ní mo burú. Ìwà mi burú, ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí mo fi ń jagun ọba mi. Ẹ̀mí mo fi ń jagun. Bẹ̀mí bá wọlé, wọ́n á ní mẹ́ẹ̀bùrú, ìwà mẹ́ẹ̀bùrú, ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí ń bẹ lára wọn tó ń lò. Máa bá mi sọ̀rọ̀, máa bá mi sọ̀rọ̀, ẹ ó máa bá mi sọ̀rọ̀, Olúwa ó máa bá mi sọ̀rọ̀. Nígbàkúgbà tọkàn mi bá fẹ́ ṣáko lọ, nígbàkúgbà tọkàn mi bá fẹ́ rí ọ, nígbàkúgbà tọkàn mi bá fẹ́ rèrò ibi, máa bá mi sọ̀rọ̀. Ẹ̀rí bọ́wọ́ jàlálá òní máa jẹ̀mú òdodo. Òbìrìkìtì ajípọ̀jọ́ ikúdà, ọba tí ń dáṣọ rere fẹ́ ni re. Ọba tó sùn sílẹ̀ tó ṣẹ́gun ẹni tó wà lóòrò, ìbà rẹ ni mo ṣe. Máa bá mi sọ̀rọ̀ o, Olúwa ó máa bá mi sọ̀rọ̀. Ẹ ó máa bá mi sọ̀rọ̀ o, Olódùmarè máa bá mi sọ̀rọ̀. Nígbàkúgbà tọkọ mi bá fẹ́ ṣáko lọ, nígbàkúgbà tọkọ mi bá fẹ́ rí ọ, nígbàkúgbà tọkọ mi bá fẹ́ rèrò ibi, máa bá mi sọ̀rọ̀. Àdàbọ̀rún ó máa bọ̀, àdàbàrún ó máa bọ̀. Ẹ̀mí Ọlọ́run látọ̀run bá lé mi o. Àdàbọ̀rún ó máa bọ̀. Ọba tó dá oko máa bọ̀. Ọba tó ṣẹ̀dá òbò máa bọ̀. Agbára tó fi ṣẹ̀dá oko ṣẹ̀dá òbò bà lé mi o. Ọba tó dá oko máa bọ̀. Ọba tó dá oko máa bọ̀. Ọba tó dá òbò ṣáà máa bọ̀. Agbára tó fi ṣẹ̀dá ẹpọ̀n ṣẹ̀dá ọmú bà lé mi o. Ọba tó dá oko máa bọ̀. Ọba tó dá oko máa bọ̀. Ọba tó dá ọmú o máa bọ̀. Agbára tó fi ṣẹ̀dá idán ṣẹ̀dá ẹpọ̀n bà lé mi o. Ọba tó dá oko máa bọ̀. Ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, ẹ máa níjẹba, ẹ níjẹ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ Olúwa, ọba tó dá òbò tó tún ṣẹ̀dá oko, ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, ọba tó dá òbò tó ṣẹ̀dá idán o, ọpẹ́ ló ń jẹ rẹ, ìyìn ló ń jẹ rẹ, ìyìn ló ń jẹ bàbá, ọba tó dá ẹpọ̀n tó tún ṣẹ̀dá ẹmú o, ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ bàbá, ọba tó dá fùrọ̀ tó tún ṣẹ̀dá òbò, ọpẹ́ ló ń jẹ bàbá. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wòyí, ẹ kú dédé bójú ọjọ́ ṣe rí. Ṣé dára ni mo bá yín? Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ má bínú sí mi. Títí tí JP máa fi wọlé Ọlọ́run sùn tó máa fi sín, mi ò fẹ́ play orin lórí ìkànnì yìí, pé bóyá ta bá fẹ́ ṣe show pé kí n play orin, mi ì fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n fún wọn ní respect yẹn, torí JP yìí ẹni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí ni. Níjọ́ Thursday a sì sọ̀rọ̀ kó tó di pé wọ́n dolóògbé níjọ́ Friday. Ẹni tó bá délé mi rí ibi, ó ní àwọn ibìkan tí mo store ọtí sí, tí mo ti ń store ọtí yẹn pé Mo máa host group wọn yẹn ní December. Mo tẹ̀ ti sọ fún ìkan nínú àwọn tó máa tó jẹ́ fan mi pé mo máa host wọn ní December. Mo lọ, mo ní àwọn exotic, àwọn tí ni mo ní lé pé ah, mo máa host wọn ní December, tí mo ti fi pé wọ́n máa wá, gbogbo wọn máa wá. In fact, torí tí JP yẹn àtàwọn tó kù pé bí wọ́n bá jọ wá ni mo ṣe ń lọ tí ní kò ṣe pé bí a mò ń mú. So kíní yẹn hit mi díẹ̀, but mo kàn ń wò pé bó ti wù ká pẹ́ tó láyé, bó ti wù ká nípò tó, a ó pẹ́ jù bẹ́ẹ̀ lọ lọ́rùn o. Nǹkan tí mo ṣe gbà fọ́lọ́run nìyẹn. So títí wọ́n máa fi sí wọ́n, mi ì fẹ́ play orin ní orí ìkànnì yìí. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ gbà bẹ́ẹ̀ fún mi. Nǹkan tí mo lè fi ọ̀nà wọn nìyẹn. Bó ṣe mo mọ̀ pé a lot of people wọ́n máa like orin yẹn nǹkan kan, but mi ì fẹ́ play orin tó máa fi sin JP. Mo dẹ̀ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ará, ìwọ tó o bá mọ̀ wípé o jẹ JP lówó, tó o mọ̀ pé o transact business pẹ̀lú wọn, owó ẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀, ẹni tó jẹ lówó ti kú o, má sọ pé èèyàn kò sí. Kò sí yàrá tí Ọlọ́run ò sí. Gbangba lójú rẹ Ọlọ́run mi, ohun gbogbo ṣí payá o lójú rẹ o, kò máa sóhun tó pamọ́ o lójú Ọlọ́run mi bàbá. Gbangba lójú rẹ Ọlọ́run mi, ohun gbogbo ṣí payá o lójú rẹ o. Kò sí nǹkan tó pamọ́ lójú Ọlọ́run. JP ti kú lóòótọ́, àmọ́ pé ẹnìkan tó jẹ lówó nǹkan kan bọ́, ìwọ tó bá mọ̀ wípé wọ́n jẹ lówó, tó dẹ̀ mọ̀ wípé ìwọ náà máa di ẹni lẹ́njọ́ kan, tó jẹ wọ́n lówó àbí tẹ́ jọ ṣe business tí nǹkan wọn wà lọ́wọ́ ẹ, lọ dá a padà. Wá àwọn ọ̀rẹ́ àti ẹbí wọn kó dá a padà. Má jẹ́ ẹdìyẹ ìrànà ni kì í ṣe ohun àjẹgbé, torí ìwọ náà máa lọ. Ikú tó ń pẹni à ń pè tó tún pẹni tó ń porí ẹni, ìwọ náà máa dẹyin ẹni ilẹ̀ níjọ́ kan. Má jẹ gbèsè tó máa wọ́ mọ́ ẹ lọ́rùn, tó máa wé mọ́ ẹ lọ́rùn débi wípé nǹkan ẹyọ kan yẹn ló máa dì ẹ́ lọ́wọ́. Tí gbogbo iṣẹ́ ẹ̀ bá da tó láyé, kíní yẹn á disturb ẹ, kò ní jẹ́ kó rí ìjọba ọ̀run wọ̀, torí pé kò kì í ṣe òógùn ẹ, kò ń ṣe tiẹ̀. Tó o bá ti jẹ wọ́n lówó, jọ nítorí Ọlọ́run, lọ dá padà. Tó o bá tiẹ̀ tí ì ní gan, fi ara ẹ̀ wọ̀n pé mo jẹ JP lówó, àmọ́ mi ò tí ì ní, mo máa san, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé mo jẹ́ lówó ni, nǹkan JP wà lọ́wọ́ mi o. Má jẹ́ gbé, torí ìwọ náà, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa àlẹ́mi Ọlọ́run nú, ṣùgbọ́n ẹ mọ̀ wípé kò sí yàrá tí Ọlọ́run ò sí, kò síbi tí ojú Ọlọ́run ò tó, olójú kárí ayé ni. Tó bá jẹ wọ́n lówó, torí o mọ̀ kó má lọ disturb àwọn ọmọ ẹ lọ́jọ́ iwájú. Ẹlòmíì á ti máa níṣòro nílé ọkọ, á máa níṣòro nígbèésí ayé, nínú ayé ọmọ, kò ní mọ nǹkan tóun ti ṣe, òun á ti gbàgbé. Má jẹ́ kí nǹkan tí jẹ́ wípé nǹkan ayé ni ẹ, má jẹ́ kó ba ayé àwọn ọmọ ẹ jẹ́, má jẹ́ kó ba ayé ìdílé ẹ jẹ́, má jẹ́ kó ba iṣẹ́ tó ṣe sílẹ̀ jẹ́. Bó o bá ti jẹ wọ́n lówó, nǹkan kí nǹkan wọn tó bá wà lọ́wọ́ ẹ, lọ dá padà. Tó o bá ìtì ní, kò sẹ́ni tó máa mú ẹ sí, ṣùgbọ́n fi ara ẹ wọ̀n pé mo lówó JP lọ́wọ́, mo ní nǹkan JP lọ́wọ́. Má jẹ́ gún. Tó bá jẹ́ gún, ó máa baṣẹ́ ẹ jẹ́ láyé. Máa torí tádùn ọ̀run á fìyà jẹ mí láyé, máa torí tádùn ayé yìí ó gba paradíṣe lọ́wọ́ mi ò Ọlọ́run. Ilé ológo tó bá wà tá à ń lé, má jẹ́ kí owó olówó ẹni tó ti kú kó tún mú ilé ológo tiẹ̀ dání. Ní tó o bá jẹ JP, lọ san. Tó o bá tí ì ní, lọ sọ fáwọn èèyàn ẹ̀ pé mo ní nǹkan tí mo fẹ́ fún JP, ṣùgbọ́n mi ò tí ì ní agbára. Bí JP gan bá wà láyé, mi ò lè san nísìnyí, ṣùgbọ́n ẹ ṣáà mọ̀ pé mo jẹ́. Wọn ò ní mú ẹ sí, ṣùgbọ́n kó o gbé sára, kó ní pé JP ti lọ, kò sẹ́ni tó mọ̀, kò síbi tí yàrá ò sí o. Ó lè má jẹ́ lórí ẹ, ó lè jẹ́ lórí àwọn àrọ́mọdọ́mọ ẹ ló ti máa kéèrò ẹ. Ọmọ mi á kú, aṣọ àfòṣánlẹ̀ á kú lójijì, àti tọ́mọ láyé kò dàbí àti jèrè ọmọ. Make sure wípé pa ọkùn rẹ mọ́ nígbà tí wọ́n bá lọ sílé Olúwa. Mọ̀ wípé kò sí owó òkú ọ̀run lọ́wọ́ ẹ, mọ̀ wípé kò sí property òkú ọ̀run lọ́wọ́ ẹ. Ẹ lọ jẹ́wọ́ o. Èmi kò sọ ti tèmi ni, kò ṣe pé wọ́n rán mi o. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ̀rọ orin tí mo fi wọlé lénìí, gbogbo ẹ̀ náà mi fẹ́ play orin. Easy tí mo ṣe forin yẹn wọlé ni wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ẹ lè fi ara yín wé mi. Tí n bá gbé update síta, tí n bá gba ìmísí láti ṣe nǹkan, ìmísí ni mo fi ń ṣe nǹkan, mi ò kí ń fi ara ṣe. Tí bá gba ìgbà míì, máa gbé update síta. Tí bá gbé update yẹn síta, ó máa ń ya àwọn èèyàn lẹ́nu pé báwo ni Àǹtí Yínká ṣe ń ronú, kí ló wà lọ́pọlọ Àǹtí Yínká, kí làwọn Àǹtí Yínká ń rò.
Kò lè yé yín nítorí wípé wọ́n ní adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò fọwọ́ sí. Ẹ̀mí tó wà lára tèmi ó yàtọ̀ sí ẹ̀mí tó wà lára ọ̀pọ̀lọpọ̀. Ìmísí lèmi fi máa ń ṣe nǹkan. Mi ò kí ń ṣe nítorí pé mo fẹ́ ṣe. Òun ló fi máa ń dàbí pé gbogbo àwọn update mi, ó máa ń dàbẹ́ ni pé kò real or kò lè ṣẹlẹ̀. Ìmí àti ẹ̀ ní à ó lọ fowó organize call ni. Ọlọ́run mi ṣe rí, mi dẹ̀ ní ṣe. Tẹ bá dẹ̀ rí mi tí bá fi owó sí nǹkan pé à mo fẹ́ fún yín lówó, tẹ bá sọ eléyìí, tó bá wá sọ fún mi, tó bá ń parọ́ fún mi, màá mọ̀. Irú update mo fi síta ń sìn, ọmọ kan wá pè mí lánàá, ó send voice note sí mi, ó lọ́kọ̀ òun ní òbò lẹ́gbẹ̀ẹ́ oko. Mo ó gbà tó wá sọ̀rọ̀ yẹn tó, mo wá pè, mo ní olọ́kọ̀ ẹ lóbò lẹ́gbẹ̀ẹ́ oko. Ńgbà tó tí mo listen sí voice note yẹn, mo ní ọmọ tó wà lọ́wọ́ ẹ, ta ló bì? Ó lọ́kọ̀. Mo nírọ́ ló pa. Mo ní tọkọ ẹ bá ní òbò lẹ́gbẹ̀ẹ́ oko, ó tiẹ̀ ní bí wọn, torí àtokó àtòbò àti okó àtòbò tó wà lábẹ́ ẹni tó ní both okó àti òbò, kò sí kankan nú ẹ̀ tó ṣiṣẹ́ àfi tó bá lọ operate ẹ̀. O ò lè ní òbò lẹ́gbẹ̀ẹ́ okó kí nǹkan kan ṣiṣẹ́ nínú ẹ̀, wọ́n máa lọ ṣe operation fún ẹ pé kò lẹ́yọ kan ni. So the fact pé wá sọ fún mi pé ọkọ ẹ lóbò lẹ́gbẹ̀ẹ́ okó nítorí bí orówó tí mo fi sí, ó wá fi pé èmi á dance bẹ́ẹ̀ yẹn, irọ́ ló pa. Ló ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn stories míì fún mi. Kò ṣe pé bò yẹn ó ṣe é wọ̀ ọ̀bọ̀ kíní yẹn wà lẹ́gbẹ̀ẹ́ oko ọkọ òun dàbí idọ̀. Mo mọ̀ pé kò sí òótọ́ ń bẹ̀. Èmi ò ń ṣe ẹni téèyàn lè ṣerú ẹ̀ fún. Ọpọlọ mi pé jù, ọpọlọ mi pé jù. Ọlọ́run ni, kò ń ṣe mí. Èyí tí mo mú wá fún yín lénìí, mi kì í gbé account mi síta, ṣùgbọ́n mo gbé account mi síta lénìí. Mo fi pé mo deserve Christmas gift lọ́wọ́ ẹ̀yin fans mi, but Christmas gift tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín lénìí, mi ò béèrè irú ẹ̀ rí. Ìgbà tá a bá máa fi ṣe ètò yìí tán, mo ti bá àwọn kan sọ privately tó dẹ̀ ti fowó fún mi. Tá a bá máa fi ṣe ètò yìí tán, ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ fi owó yẹn ṣe. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, no matter how small, ẹ bá mi fowó sínú account mi. PayPal mi wà ń bẹ̀, account Naija mi wà ń bẹ̀. Ìgbà tá a bá máa fi ṣe tán, ẹ mọ reason tí mo ṣe tọrọ owó lọ́wọ́ yín. Mo tọrọ ní pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi fi owó sínú account mi. Bó bá kò sí bó ṣe lè kéré tó, ó wá lè wá fún mi fi àníyàn tí mo fẹ́ fi gbà á ni pé mo fẹ́ fi ràn yàn lọ́wọ́ ni, èmi go ò lè dá ṣe. But tí wọ́n bá wá fẹ́ fi àníyàn pé ó fẹ́ fún mi ní Christmas gift fún mi, mo gba àníyàn yẹn, ṣùgbọ́n mo ti fi account yẹn síbẹ̀. Ẹ jẹ́ kí n wá lọ sí story èní. Tẹ́ bá rí pé mo gbé update kan síta, mo ní ijó ti dó ohun tí àgbọ́ yarí. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àti gbọ́, but èmi ń gbọ́ ni, mi ò rí rí. Mo máa pèèyàn kan wọlé. Kí n tó pè wọlé, nígbà tí mo wá pè wọlé tán, màá wá play voice note tó kọ́kọ́ send sí mi, so that ẹ̀yin á wá mọ̀ wípé kò ń ṣe torí owó tí mo fi sí. Ọ̀pọ̀lọpọ̀ tó máa wá ń sọ̀rọ̀ lórí platform mi, wọ́n ń gbowó lọ́wọ́ mi o. Even kí n fowó sí, wọ́n á sọ fún mi pé àwọn ò já jẹ́wọ́ nítorí owó, àwọn ò nídìí owó yẹn. Ìmí àní òun rí àwọn comment tí àwọn èèyàn fi sílẹ̀ ló jẹ́ kó ń wá sọ̀rọ̀ káwọn èèyàn lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Ìmí àmà ní òun máa ń wò mí bí erin kìnà, bí erin, pé bí iwin. Àwọn kan tiẹ̀ wà nínú àwọn fans mi tó máa ń pè mí lóòṣà, pé àwọn máa ń wò pé báwo ni àǹtí ṣe ló dàbí pé àǹtí ń bá wa gbélé, pé àwọn ò nídìí owó yẹn, àwọn kò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ ni. Mo máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan lénìí, but mo kọ́kọ́ fẹ́ jẹ́ kí n hit point kí gbogbo yín gbọ́. Màá ṣẹ̀ṣẹ̀ wá play voice note tó mú ètò yìí wá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ pe ọmọ yẹn wọlé. Mi ì fẹ́ fún yín ní expo, mo fẹ́ kẹ́ gbọ́ láti ẹnu ọlọ́rọ̀ gangan. Yeah.
Hello, ma.
Báwo ni? Má dárúkọ ẹ o, má dẹ̀ sọ ibi tó ti ń pè.
Àlàáfíà. Yes, ma.
Ìjọ́ wo Ìjọ́ wo ló kọ́kọ́ send voice note sí mi láyé?
Àlàáfíà ni mà, ẹ kálẹ́ mà. Kí lẹ wí mà?
Voice note tó send sí mi, ìgbà wo ló send ẹ̀ sí mi?
Mo send ẹ̀ ní ó dà pa àná àbí ìjẹta ni mo send ẹ̀.
Kí ló rí tó fi send voice note yẹn sí mi? Kí ló rí? Níbo ló ti rí?
Nǹkan tí mo rí ni pé ẹ̀rù ń bà mí nígbà tí mo wá sí Facebook. So mo rí program tẹ post pé ǹjẹ́ ẹ ti bá nǹkan tí kò dára sùn rí.
Mo wá wò pé nǹkan tẹ́ni yìí post, ṣé kò ṣe pé ó ní reason tó fi béèrè? Òun ni mo fẹ́ kọ́ pè yín pé ṣé ẹni tó bá ti bá ajá sùn rí, ṣé nǹkan máa ń ṣe ni?
Okay. Now.
Ẹ wá ní nǹkan máa ń ṣe.
Mo ní
Ẹ ní nǹkan máa ń ṣe. Bẹ́ẹ̀ ni, bọ́ ẹ̀ tí ì sọ nǹkan yẹn fún mi. Torí àtìgbà tí mo ti gbọ́
Mo ní nǹkan máa ń ṣe. Mo ní ṣùgbọ́n nǹkan tó máa ń ṣe mi ní sọ fún ẹ. Mo fẹ́ sọ kí gbogbo ayé ti gbọ́. Mo ní mo ti sọ rí. Mo ní ṣùgbọ́n mo tún fẹ́ sọ kí gbogbo ayé gbọ́ so that ẹlòmíì tó bá sì ní mind láti ṣe bẹ́ẹ̀ kò ní lọ ṣe. Now, wá sọ story ẹ fún mi.
Pé kò ní ṣe.
Kí ló sún ẹ dé? Kí ni nǹkan tó o bá sùn tó jẹ́ kẹ́rù bà ẹ́?
Nǹkan tó sún mi débẹ̀.
Kí ni nǹkan ẹ kí ni nǹkan tó o bá sùn?
Mummy, ẹ wò, nǹkan tó pọ̀ ni.
Ní sùúrù, kí ni nǹkan tó o bá sùn tó jẹ́ kẹ́rù bà ẹ́ pé tó fi wá bá mi?
Ara mummy mi ò yá. So àǹtí mi tó dẹ̀ máa ń take care wọn gbà tán bí last born wọn ṣaláìsí.
No, no, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kí ni nǹkan tó o bá sùn?
Mo pass ẹ ló mà.
Ẹ ló, mo ń gbọ́.
Ara mummy mi kò yá gan.
Ẹ máì tí fún mi ní story.
Wọ́n sick, wọ́n sick gan.
Kí ló bá sùn? Nǹkan wo ló bá sùn?
Ah, nǹkan tí mo pass through pọ̀ mà.
Àní nǹkan wo ló bá sùn? Kí ni nǹkan tó bá sùn tí mo tó fi?
Ok, ajá ni màá já.
Ó bá já sùn. Kí ló wá mú ẹ bá ajá sùn? Àti pé ìjọ́ wo ló bá sùn? Kí ló mú ẹ bá já sùn? Ẹni tó bá pè mí sí máa block ẹ.
Last week Friday. Last week Friday ni mà. So reason tí mo dẹ̀ fi bá sùn, ó ní reason mà.
Kí ni reason fi bá já sùn?
Torí ìgbà tí mo tẹ̀ ti gbọ́ pé nǹkan máa ń ṣe wọ́n yẹn, àti ìgbà yẹn mi ò wá òkè. So ara grandma mi ò yá. Àǹtí mi tó dẹ̀ máa ń take care, àwa méjì la wà lọ́wọ́ wọn. So àǹtí mi tó máa ń take care wọn ti ṣaláìsí. Wọ́n ṣubú láti inú bedroom ni. So mo dẹ̀ ti gbé wọn lọ hospital, ti spend àti tọ́jú wọn tọ́jú wọn. Wọ́n dẹ̀ tún wá ní stroke. Stroke yẹn, apá ọ̀tún ló mú. Wọ́n ní ìtọ̀ ṣúgà náà, so ó ní oògùn tá a máa ń rà fún wọn. So bàbá tí dókítà wa ní wọ́n wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan, pé wọ́n ní ìdògùn yẹn, mi dẹ̀ ní agbára àti rà. Owó ilé náà ti due, landlord náà pressurize wa. Mo wá sọ fún ọ̀rẹ́ mi kan, ó wá ní à òun pè mí látijọ́ pé iṣẹ́ wà fún mi, mò ń ṣakọ, pé òun níṣẹ́ tó máa fún mi tó máa fresh mi ní owó gidi. Mo wá ní irú iṣẹ́ wò, ó ní ajá òun ó nídìí obìnrin.
Ó ní ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Wípé tí bá lè accept láti ṣe.
Ara grandma ẹ ò yá, so o dẹ̀ ti ní boyfriend kan tó lówó lọ́wọ́, ó wá mọ bó ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Boyfriend ẹ wá pè é pé òun ní business fún ẹ, ó wá ní òun ní, ó wá ní business, ó wá ní òun fẹ́ kó bá já sùn. Òun gbọ́.
Bẹ́ẹ̀ ni mà, wípé tí bá lè bá ajá òun sùn, ó máa fún mi 500,000 cash. Ah, nígbà tí mo dẹ̀ wo nǹkan tí mo tó wà wájú mi, mo rí pé owó yẹn ó sì máa tán ìṣòro yẹn díẹ̀ bí mo ṣe accept nìyẹn. Mo wá lọ ilé ẹjọ́ yẹn tó wá ní tí bá ti délé òun kí n máa bájá yẹn ṣeré. Ó ṣáà ó jókòó tì wá, ó ní kí n máa fọwọ́ pa, kí n máa romance ẹ̀. Mo ṣáà romance ẹ̀. Tó wá mú rọ́bà condom, ó wá fọwọ́ pa okó ajá yẹn, ó wá wọ̀ ọ́ fún, ó wọ̀ ọ́ fún, ó wọ̀ ọ́ wọnú kíní ẹ̀. Tó wá ní kí n máa romance ajá yẹn. Ìgbà tó yá, ajá yẹn náà ṣáà wá ń lá mi lẹ́nu, ó ń lá gbogbo ara mi. Tó ajá yẹn bó ṣe bẹ̀rẹ̀ sí ní gùn mí nìyẹn. But ẹ lẹ́yìn ni ajá yẹn ló like. Ó wá ní kí n kúnlẹ̀ fún ajá yẹn, wá gùn mí. Ajá yẹn ó dẹ̀ ga, ajá yẹn ga, in fact ó ga tó èmi. Gbogbo nǹkan yẹn tí mò ń ṣe náà, mi ò rí rò, mi ò tiẹ̀ rò, torí èmi wà after owó yẹn pé kí tiẹ̀ ṣe kọ́ tí màá ṣe kí n get out. Reason why mo fi ṣe nìyẹn.
So how many minutes ni ajá ó sọ nínú note tó send sí mi? Ó ní àǹtí Yínká, ó ní òun sọ̀rọ̀ yìí kò ṣe torí pé ó fẹ́ owó tó wà ń bẹ, ó lóun ní ìdówó yẹn.
No, torí ẹ̀kọ́, torí ẹ̀rù tó ń bà mí pé bí mo bí àkọ́ ti ṣe mí. Reason why tí mo fi open up nìyẹn pé ẹ jọ̀ọ́, nǹkan tí kò bá ṣe mí, ẹ sọ fún mi kí tètè wá nǹkan tí máa ṣe sọ́rọ̀ ara mi. Ẹ jọ̀ọ́.
N tó sọ fún mi ni wípé àná ló yẹ kó lọ tún lọ bá ajá yẹn sùn nítorí owó yẹn jọ ẹ́ lójú.
Bẹ́ẹ̀, ó yẹ kí n lọ síbẹ̀ lánàá. So, ọ̀sán àná yẹn ni mò ń wo kíní yẹn ní Facebook tó yẹ kí n lọ. Bọ́bá tẹ wá, mo wá send the voice note, tẹ wá pè mí pé báwo, mo wá explain fún pé mo tẹ̀ fẹ́ lọ lé ní wá ní mi ò gbọ́dọ̀ lọ o. So mo wá try láti, mo wá block number ẹni yẹn, mi ò lọ. Gbà tẹ pè mí lálẹ́ àná pé ilé ni mo wà, mi ò lọ, ilé ni mi ò lọ anywhere. Àtàná yẹn ni mo ti get mi ni mo ti ẹ̀rù ti ń bà mí. Grandma mi gan fẹ́ máa notice pé mi wà happy. Mo ní kò sí kankan, pé mo wà okay.
Now ọkùnrin tó
So nǹkan tí mo ṣe lọ ìgbà ó ti pè mí lénìí, ó fi nọ́mbà mi pè mí pé kí mi ò ní wá mọ́ ni, mo wá block nọ́mbà yẹn.
Now, ọkùnrin tó tó ẹ lọ bá ajá, Kó lọ bá ajá sùn. Ó sọ nínú voice note ẹ, ó ló tó stage kan, ó ní ajá yẹn fẹ́ ga tó ẹ lórí ìdúró.
Bẹ́ẹ̀ni mà.
Ó ní ìwọ gan tún wá ń gbádùn okó ajá yẹn.
Ó ní ajá àwọn ò gbádùn irú èbù bẹ́ẹ̀ yẹn rí, pé bájá àwọn ṣe ṣe tán, wípé ṣe lajá àwọn sùn, pé ohun tó sùn jọ yẹn gan, oorun yẹn yàtọ̀, wípé òun láì pé mo múnú ajá àwọn dùn, pé ajá àwọn yọ̀ mọ́ òun, wípé òun máa láì kí wọ́n máa fún òun, kí wọ́n máa bá òun ṣe ajá òun ní every week, òun máa fún mi lówó gidi, pé òun tún máa increase owó yẹn. Èyí last one náà ni mo ní mo máa lọ ṣe ní àná yẹn tí mo fi gbọ́ program yẹn, pé tí bá tiẹ̀ lọ ṣe, màá rí ìfìyẹn settle down, mi ní ṣe mọ́ mi mọ̀ pé nǹkan máa ń ṣèyàn mi mọ̀.
Now, ìgbà tí ajá yẹn ń dówọ, kí ni ọkùnrin yẹn ń ṣe? Nígbà tí ajá yẹn ń dó ẹ, kí lọkùnrin yẹn ń ṣe?
Ìgbà tó dó mi tán, òun kàn kiss mi, ó hug mi, ó dẹ̀ fọwọ́ pa mí lára.
Ó wá fún ẹ lówó yẹn, ó ní kó máa lọ, àbó fowó yẹn sínú àkáǹtì ẹ?
No, ó fowó yẹn sínú envelope fún mi, wá fún mi. Mo kàn dẹ̀ lọ ṣe kọ́ tí mo fẹ́ ṣe.
So time tí ajá yẹn ń dó ẹ lọ́wọ́, kí lọkùnrin yẹn ń ṣe? Ṣó ń wò ẹ bí ajá yẹn ṣe? Ó láti fún mi ní position.
Ó jókòó, ó mu drink, ó kàn jókòó, ó wà pé ajá yẹn mi ń bẹ̀rù pé ó máa hàn mí wá náà, ó máa jókòó tì wá pé kò sí kankan. Òun ṣáà mu drink, ó dẹ̀ ń wò wá ń bẹ àdẹ́sẹ̀kọ́ tá à ń ṣe. Òun á fọwọ́ ń pa mí ní orí.
Ok, òun fọwọ́ pa ẹ́ lórí nígbà tí ajá yẹn ń do ẹ. Position wo ni wọ́ wà? Orí ibo ló wà tí ajá yẹn fi ń do ẹ?
Ah, ipò pé mo ní sex náà ni mo wà. Mi ìdó mi ò wà ní ẹni kíní, mo wà happy pé mo tiẹ̀ máa rí nǹkan tí mò ń wá kí tiẹ̀ get out. So mo enjoy ẹ̀ náà, torí ṣe ló dàbí pé èèyàn náà ló ń báyàn sùn, bọ̀ tí bá tún wá rántí pé ajá ni, bọ̀ mo tún gbọ́kàn mi kúrò ń bẹ̀ ni.
How many minutes wá ní ajá yẹn fi dó ẹ?
20 minutes ni mà.
Báwo lùwọ́ ṣe mọ̀ pé 20 minutes ni? Ṣé wọ́n ka time ni, àbí o kàn forí rò ó pé approximately?
Mo Mọ time tí mo wọlé, mo mọ time tí mo wọlé, mo dẹ̀ mọ̀ gbà tá a bẹ̀rẹ̀.
Position wo ni wọ́n wà?
Toró ní aago ńlá ní
Ṣé ìwọ àti ajá orí bẹ́ẹ̀dì lẹ́jọ́ wà? Position wo ni wọ́n wà lórí bẹ́ẹ̀dì? Ó dàbí pé olóò yọ̀dí sẹ́yìn ni.
Ó ní kí n máa fọwọ́ pa lára gbogbo àtàjà yẹn ti wá ń get pé sex ni òun fẹ́ sex, tó ti get ajá yẹn náà ti mú ajá yẹn ti wá ń yọ okó ẹ̀, so òun yẹn wá ní kí n yọ ìdí, pé ó láì kó bára ẹ̀yìn wọlé bí ajá bíi tiẹ̀. Mo wá yọ̀dí fún un.
Ìgbà tó yọ̀dí fún, ó ní ò wà ṣúọ̀ pé bọ̀ ó mọ̀ pé ó wọ rọ́bà sí orí oko ajá yẹn. Ṣé ńgbà tí oko ajá jáde?
Ẹ mo Mo rí ìgbà tó yọ tó wọ̀ fún, mo rí.
Ṣé ńgbà tó kó ajá yẹn ti jáde ló
Ẹ ìgbà tó kó ẹ̀ jáde, ó wá ní òun máa láì kó òun prevent ẹ pé kí n má bàa máa bẹ̀rù pé bóyá àkọ́kọ́ máa ṣe mí àbí òun fẹ́ fi mí ṣe kankan.
So ìwọ wá ṣé o kúnlẹ̀ sórí bẹ́ẹ̀dì ni àbí o
Bẹ́ẹ̀ ni, mo kúnlẹ̀ sí bẹ́ẹ̀, mo kúnlẹ̀ bí ajá sórí bẹ́ẹ̀dì.
Ó wá dojú bolẹ̀?
Mo dúró bí, mo kúnlẹ̀ bí ajá ni.
So ní tí ajá bá ń dó ẹ látẹ̀yìn, ọwọ́ ẹ̀ méjèèjì tó fi dúró, tó fi ń dó ẹ látẹ̀yìn, tó sọ pé ajá yẹn ga tó ẹ lórí ìdúró.
Ó fọwọ́ ẹ̀ méjèèjì sí waist mi. Èmi la tọ́ mi, ajá yẹn dúró sáà tọ́ mi.
Níbo lọ́wọ́ ẹ̀ méjèèjì wá wà?
Ọwọ́ ẹ̀ méjèèjì wà níbi waist mi, ó dúró bí ẹ̀yìn mi. Ọwọ́ ẹ̀, ajá yẹn fit, ó fẹ̀ náà.
So gbogbo ìgbà yẹn, báwo, kí ló ń ràn lọ́kàn ẹ nígbà tájá yẹn ń do ẹ?
Nǹkan tó ràn lọ́kàn mi ni pé à èè mo wá ń bájá sùn torí Ọlọ́run, but condition náà ló gbé mi débẹ̀. Mo kàn tún ní ìwò kò sí kankan jàre, kí grandma mi má kú, torí àwọn náà ni mo fojú jọ. Tí nǹkan bá ṣe wọ́n, tí bá tiẹ̀ tó bá tiẹ̀ máa kú, màá ṣàtẹ̀sí ṣáájú òwò kó tó kú. Nǹkan tó sùn mí sí nìyẹn.
Now, bó ṣe wá ń do, at what point ló wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀? Ṣé okó ajá dàbí okó èèyàn ni tó fi ń gbádùn ẹ̀?
Ìgbà tó ti di pé ó ti wọ ajá yẹn lára, tó ti ń rush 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 yẹn ni mo fi gbádùn ẹ̀.
Kí ló dé tó fi ń gbádùn ẹ̀?
Ló fi wá rìn èmi náà tó.
Ṣé Adetunji Sherifat, delete your comment, otherwise I will block you. I don't want derogatory comment here. Adetunji Sherifat, delete that comment. Delete the comment, Adetunji Sherifat, otherwise I will block you from this platform because I don't know what you're looking for here. At what point ló bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀?
Ìgbà tí ó ti tó àárín méjì tí ajá yẹn ti wà emotion, tí ara ẹ̀ ti move gan, mo fi ń gbádùn okó ẹ̀ wá tún wá ràn jáde dáadáa.
O ṣé okó ajá yẹn ìjó dàbí okó èèyàn gangan nínú òbò ẹ?
Bẹ́ẹ̀ ni.
Okó ẹ̀ so ìgbà wo Ìgbà wo wá ní ajá? Hello?
Ló kù.
Ìgbà wo wá ní ajá yẹn? Ìgbà wo wá ní ajá yẹn? Ìgbà wo lára ẹ wálẹ̀? Báwo ni wọ́n ṣe mọ̀ pé ara ajá yẹn ti wálẹ̀?
Ìgbà tó kọ̀, mo ṣáà rí pé ó bọ́lẹ̀ lórí mi, ó bọ́lẹ̀ lórí mi, ó wá ń jùdì ní olówó wa ní ara ajá òun ti wálẹ̀, pé kí n dìde, kí n lọ clean up.
Ìgbà tó wá lọ clean up, kí ló wá rí?
Ìgbà tí mo clean up, mi ò rí nǹkan kan, mo kàn tọ̀ ni.
So kí wá lolówó ẹ̀? So gbogbo ìgbà yẹn tí ajá ń dó ẹ lọ́wọ́, ṣé olówó ẹ̀ ò máa gbé fídíò, bóyá bí fóònù ẹ̀ dání kó máa fídíò yín?
Mo tọ̀.
O ò mọ̀?
No. No, kò ṣe yẹn.
Kí ló wá ń ṣe? Ṣó ń rẹ́rìn ni, àbí ó kọ̀ jókòó kọ̀ ń wù ẹ́ bá já ṣe ń dó ẹ?
Ó mu ó mu drink, ó mu wine lórí table, wá fọwọ́ ń pa mí lórí.
Now, ṣé olówó ajá yẹn gangan ti dó ẹ rí?
Ó fọwọ́ ń Kò tí ì domi rí. Ó ní ẹni tóun fẹ́ fún mi fún nìyẹn, pé ajá òun lòun ní wáyàn fún, òun ò rí. So ìgbà tí mo wá, mo béèrè fún ìrànlọ́wọ́ pé mo nídìí iṣẹ́, pé mo mummy mi sick, pé mo nídìí help lọ́wọ́ ẹ̀, ló fi níṣẹ́ wà, ó máa fún mi lówó gidi.
So ìgbà tó toast ẹ, tó wá kẹnu sí ẹ, ṣó wá kẹnu sí ẹ pé òun fẹ́ fẹ́ ẹ ni, àbí ó kẹnu sí ẹ pé
Ẹ ó ní òun fẹ́ gbé mi fọ́ọ̀rẹ́ òun kan.
Hello, sister Ọmọlára Akàndé Akórèdé, Ọmọlára Akórèdé, delete that your account number. Ìdáyàt Ọmọlára Akórèdé, delete that account number. Ọmọlára Akórèdé, anyway, I'll block you. Ẹ bá mi fi comment sábẹ́ Ọmọlára Akórèdé yẹn, máa block ẹ̀ dànù lórí fóònù. Ẹ bá ń fi comment sábẹ́ olè Ọmọlára Akórèdé, ẹ bá ń fi comment sábẹ́ ẹ̀. Olè olórí burúkú kọ́ wá fowó sàkáǹtì tiẹ̀. Ṣé wọ́n lajá dóni wèrè? Ẹ bá ń fi comment sábẹ́ kí n block wèrè dànù. So bí mo ṣe ń sọ lọ, ìgbà tí ọkùnrin yẹn máa kọ́kọ́ wá bá ẹ pé òun fẹ́ fẹ́ ẹ, kí ló sọ?
Bẹ́ẹ̀ ni. Ó ní òun like mi.
Kí ló sọ?
Ó ní torí ibi tí mo ti máa bá woman lóúnjẹ kan ṣiṣẹ́, ibẹ̀ ni mo ti máa rí, ó máa ń gbé jeep wá ra oúnjẹ. Ó wá ní òun like mi, pé mo wà working, wípé ọ̀rẹ́ òun kan like mi, pé tí bá need anything kí n máa pè òun. But tí bá pè é bí I need 5,000, 2,000 máa ń fún mi. Ìgbà tí mo wá need help tó tóbi, ló wá ní òun máa help mi, but èmi náà máa help òun. Wọ́n á ní kí ni? Ó ní ajá òun, pé òun ò fẹ́ gbé lọ club, pé torí àwọn ladies máa ń bẹ̀rù. Pípa màmá sá tó ń bá pẹ́ nílé, wípé òun máa lè appreciate mi, òun dẹ̀ máa tọ́jú mi tí bá lè wá máa fún ajá òun ní sex. Pé ajá òun fẹ́ dóbò, pé ó like òbò obìnrin.
So ọkùnrin yẹn gógó fúnra ẹ̀ kò dú ẹ rí rárá?
No, ó kàn máa, òun máa ń kiss mi, ó dẹ̀ máa ń fọwọ́ tẹ̀ mí lára, ó máa ń hug mi.
So ìgbà tó wá
Kò sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi. Kò sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi, but ó ní tí bá need anything, bíi man friend, bíi boyfriend, ọ̀rẹ́ ọkùnrin, pé tí bá need kan kí n pè òun. So tí bá need kan, mo máa ń pè, ó dẹ̀ máa ń fún mi àwọn chicken chicken things tí bá béèrè lọ́wọ́.
Ó dẹ̀ Kó tó délé ẹ̀ lọ dó ajá, kí làwọn nǹkan tó sọ fún ẹ? Ṣé o mọ̀ pé ajá ló fẹ́ lọ dó, àbí ó ti kọ́kọ́ sọ owó tó máa fún ẹ, àbó délé ẹ̀tọ́ ló kọ́ wá gbé ẹ fájá, àbó ti mọ̀?
No, Ó ti sọ owó tó máa fún mi, ó dẹ̀ sọ, ó ní ajá ni, ó ní ajá ni. But ìgbà tí mo gbọ́ amount owó yẹn, tí mo dẹ̀ wo condition tó wà wájú mi, wípé mi ò ní hope, mi ì dẹ̀ nífẹ̀ẹ́ kí ìyá ẹ̀ kó kú kí n máa, mi ò tiẹ̀ fẹ́ èmi nìkan. Àwọn ọmọ àǹtí mi tó dẹ̀ wà ńbẹ̀ náà, èmi náà ni mo take care wọn. Tó gbogbo ẹrù yẹn máa ti wọ̀ mí lọ́rùn jù. Nǹkan tó jẹ́ kí n gbà, mo mọ̀, ó sọ fún mi before kí tó àṣẹ. Mo wò pé ajá, wọ́n máa ń ṣe nà, mo kò sí kankan pé kó má worry. Mo máa ṣe, ó ṣáà máa fún mi ní owó yẹn. Ó wá ní kí n má worry pé òun máa fún mi. Owó yẹn ṣáà mo ń béèrè lọ́wọ́ ẹ̀ káàkiri délé pé ó ṣáà promise pé òun máa fún mi. Ó wá ní kí n má worry pé òun máa fún mi. Ó dẹ̀ fún mi.
So ìgbà tí wọ́n wá délé ẹ̀, ṣó kọ́kọ́ fún ẹ ní anything?
Bẹ́ẹ̀ni.
Ó kọ́kọ́ fún ẹ lẹ́ní drink mú kó tó dó ajá? Ṣó fún ẹ lẹ́nìtìn?
No, kò fún mi ní kankan torí ó ti sọ fún mi, ó wá láti inú mi ni. Kò fún mi lẹ́nìtìn. Pẹ̀lú happiness gan mo fi ṣe. But ìgbà tí mo wá gbọ́ program yìí, lẹ́rù tútù wá ń bà mí.
O pẹ̀lú ìdùnnú ló fi dó ajá. Ṣé o really gbádùn okó ajá yẹn ni?
Bẹ́ẹ̀ ni, mo gbádùn ẹ̀, mo gbádùn ẹ̀, but kò ṣe pé nǹkan tó wù mí, but ọlá nǹkan tí mò ń wá. Dóògbà tí mo ṣe ẹ̀rù ò bà mí o, mi ò bẹ̀rù. Mo even gan mo ní kó má worry pé tó bá ti máa fún mi lówó, máa wá. Gbogbo tí mo wá rí nǹkan tẹ post, ẹ̀rù wá ń bà mí pé àbí nǹkan máa ń ṣe àwọn èèyàn tó bá ti dún nǹkan tí kò ṣe é gbọ́ ni. Òun ni mo ṣe tètè pariwo síta. Má tún kú mọ́ ìyá mi lójú.
So tó bá jẹ́ pé kò ń ṣe nǹkan tó rí àti ṣó mọ̀ pé o ti rí kinní yẹn, o send voice note. So tó bá jẹ́ pé mi ò pè ẹ́ lánàá, ò bá tún padà lọ do.
Mo máa lọ lánàá tó bá yẹ pé mi ẹ̀ pè mí, nítorí èmi sọ fún pé tí bá ti kúrò ní ṣọ́ọ̀bù ibi tí mo ti ń bá wọn ta oúnjẹ, pé tí bá ti kúrò ńbẹ̀ wípé màá pè é, màá wá bá a. Bọ̀ alẹ́ ìgbà tí mo wá gbọ́ ẹ bá mi sọ̀rọ̀ ẹ pé mi gbọ́dọ̀ lọ anywhere o, ẹ̀rù ṣàwá ń bẹ́ sọ pé nǹkan máa ń ṣe wọ́n yẹn, ẹ̀rù wá ti ń bà mí, gbogbo ara mi gan ń gbọ̀n. Ó wá pè mí, mo wá block number ẹ̀. So ó tún wá lọ fi nọ́mbà mi pè mí ní èní pé àmúdẹ̀ promise òun lánàá. Mo wá ní kó má bínú pé ara mi ò yá ni. Wá ní òkè, mo wá ní màá pè padà, mo kàn sáré block nọ́mbà yẹn ni.
So ìjẹ́ ìwọ fúnra ẹ láfítà tó dó ajá yẹn, ìjẹ́ fúnra rẹ lọ take time rẹ kó tiẹ̀ lọ kà á wípé bóyá n tó máa ń ṣẹlẹ̀ sẹ́ni tó bá fún ajá, ìjọ fúnra rẹ lọ kà á, kó fúnra rẹ take time ẹ kó lọ wò ó?
Mo ò tiẹ̀ ríro mà. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá wo orí Facebook tí mo rí nǹkan tẹ̀ ṣí ẹ̀, òun ni mo ṣẹ̀ṣẹ̀ wá ronú sí pé, ah, ṣé kìí ṣe pé nǹkan máa ṣe mí? That is why tí mo fi sáré sọ àtàná yẹn mi ò wá òkè, ẹ̀rù kàn bà mí ni, ẹ̀rù bà mí. Ẹjọ́ tó bá mọ̀ nǹkan tí máa lò, ẹ sọ fún mi. Mi ò ṣe intentionally, nǹkan tó wà wájú mi ló jẹ́ kí n ṣe. Ìdẹ̀ ní padà síbẹ̀ mọ́, ẹjọ́.
Ẹ bó sọ.
Ẹ̀kọ́ sọ oògùn tí bá lò.
Ẹ bó.
Ẹ̀sọ́ kan tí máa lò fún mi tí máa ṣe mí, ẹjọ́. Ẹni nǹkan máa ń ṣèyàn tó bá ṣe.
Yeah, mo sọ fún ẹ pé nǹkan máa ń ṣèyàn. Mo ní nǹkan máa ń ṣèyàn, ó ní implication. Mo sọ fún ẹ, mo ní ṣùgbọ́n mi ò lè ráyè bẹ́ẹ̀ sọ̀rọ̀, orí show ni mo ti fẹ́ sọ kí gbogbo àwọn èèyàn tó bá sì ní ọkàn láti dó ajá
kán máa lò, ẹjọ́.
Owó tó wá fún ẹ yẹn ń sì ń kọ́, 500,000 yẹn ń kọ́, ṣóṣì kù lọ́wọ́ ẹ̀?
Kò, ó kù 25,000. Mo san owó ilé 240, 10,000 lówó ilé. So mo ra oògùn fún grandma, oògùn bíi 70,000 hospital bill ṣá. Mo sanwó school àwọn ọmọ mi, àwọn ọmọ yẹn, balance tó kù o 20,000 ló kù.
Má bínú, ìjọ mọ̀ pé kí grandma ẹ kú, kí grandma ẹ kó kú, ìjọ mọ̀ wípé ó better ju n tó lọ ṣe? Ìjọ mọ̀ rárá? Ó dà pé mo sọ fún ẹ náà, mo sọ fún ẹ, mo ní kí grandma ẹ kó tiẹ̀ wá gbọ́ pé ìyá yẹn kú gan, mo ló better fún ẹ kó kú. Mo nítorí pé n tó wà lẹ́yìn ajá tó lọ dó nígbà tó o bá ṣọ́ra. Mo sọ fún ẹ, mo ní tó o bá ṣọ́ra, wàá fi ìyá yẹn lẹ̀ lọ táyé lọ.
Mi ò mọ̀ wọ́n mi, ẹ jọ̀ọ́, help me. Ṣe bá mọ oògùn tí mo lè lò, mí ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀kọ́ tí máa ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. I will never try it again. Mummy mi gan gbọ́dọ̀ gbọ́, máa kọ́ mi lọ́mọ ní.
Ẹ̀bọ̀ ṣó mọ̀ wípé ó better kí ìyá yẹn kú? Tó bá yẹ pé mi Ọlọ́run ò fi mi ṣe gàrí tirẹ̀, èmi bẹ́ẹ̀ mi ṣe gbé kinní yẹn síta, àwọn kan ti bú mi, àwọn kan ti sọ̀rọ̀ bọ́, ẹ̀mí tó ń gbé inú mi ó ju ẹ̀mí tó ń gbé inú ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Àwọn ẹlòmíì, mi ò kàn la gbogbo ẹnu sílẹ̀ ni, but actually best nǹkan tí mo fẹ́ ṣe, tí mo ibi tí mo mọ̀rọ̀ lọ nìyí, torí pé mo mọ̀ pé àwọn kan máa ń wà attracted to pé kí wọ́n máa bá ẹranko sùn. Mo mọ̀. So nígbà tó wá bá mi, mo sì láwọn míì o. Nígbà tí wọ́n wá bá mi, ṣé o mọ̀ pé mi ò ráyè bẹ sọ̀rọ̀? Mo kàn sọ pé kí ló ṣẹlẹ̀, nǹkan kan bó ṣe mo ní olóòfẹ́ padà lọlé, ó send voice note. Voice note tí mo gbọ́ yẹn ni mo sáré fi pè é pé má padà lọlé ní o. Àmì lánàá, àná Friday, má padà lọ lánàá. Mo dẹ̀ ní eléyìí ò ṣe nǹkan tí mo lè bò mọ́ra, nǹkan tí mo máa ṣe kí everybody kí wọ́n mọ̀ ni. But ọ̀rọ̀ tó wá yà mí lẹ́nu ni wípé o ò mu, ṣo máa ń mu drug ni?
Mi ò kí mi kì í ṣe ọmọ tó ń ṣe runs, mi ń ṣe gbogbo nǹkan yẹn. Mi ò mu drugs, mi ò mu kọ́kọ́.
Now, kí ló wá o máa ń ṣe kí ni?
But mo Mo ní boyfriend, mo máa ń jáde pẹ̀lú ọkùnrin.
O máa ń jáde pẹ̀lú ọkùnrin. Kí ló wá dé tó fi mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀? Ìjó lóòótọ́ àti lódodo nínú ọkàn ẹ lọ́hùn, mi ì fẹ́ kó parọ́, torí pé orí pé mo ti gbé account síta pé káwọn èèyàn help. Ǹjẹ́ grandma ẹ ló mú ẹ lọ dó ajá yẹn, àbí owó tó need? Sọ tòótọ́.
Owó tí mo need láti ṣe àwọn nǹkan yẹn ló jẹ́ kí n ṣe.
But grandma ẹ yẹn kọ́ gangan, ṣé grandma yẹn gangan ni nǹkan tó big jù? Torí owó tó lọ gbà yìí sìn, èyí tó fún grandma ẹ nínú ẹ̀ gan kò tó nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, grandma mi gangan gangan ló jẹ́ kí n ṣe mà. Àwọn gangan ni, torí wọ́n ti wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
So àwọn finance mi sì pọ̀ bọ́, mo wò pé ìyẹn kọ́ ni kókó, kí n kọ́kọ́ save ẹ̀lẹ́mí wọn ná. So ìgbà tí mo dẹ̀ gbọ́ 500,000, mo wò pé
Dáre, delete that comment. Facebook máa block ẹ. Delete ẹ, delete ẹ, Dáre. Ẹ mo ń gbọ́.
Ìgbà tí mo dẹ̀ gbọ́ pé 500,000, mo wò pé gbogbo nǹkan tó wà nílẹ̀ náà ó máa kà ó ní mo ṣe accept. Gbogbo àwọn boyfriend tí mo ní, tí bá béèrè nǹkan, wọn fún mi nǹkan kan lè ní fún wọn fún yàn ju 5,000 lọ. Wọ́n dẹ̀ mi wọ́n máa tún pé ẹ̀dókùdò náà máa dùn ẹ̀. So reason why tí mo fi àmì ìrẹ́yàn tó lè help mi kọ́ tí mo fi accept ni accept.
Ìjẹ́ wo ní ọ̀rẹ́ kan tó ti bí ẹ sọ pé wọ́n ń dó ajá gbowó rí?
Mi ò ní ọ̀rẹ́ kankan, but ní àná bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yẹn, mo kàn fi style style béèrè lọ́wọ́ àǹtí kan pé ẹ má bínú, tí èèyàn bá dó ajá, kí ló máa ń ṣèyàn? Wọ́n á ní àbó mo ti gbọ́, mo nínú àmọ́ ka sórí kan ni. Wọ́n á ní à tẹ́ bá gbọ́ pọ́n máa fọlọ́pàá gbé ẹni yẹn, ẹni yẹn máa kú sẹ́wọ̀n ni, pé ẹni yẹn máa kú, pé wọ́n máa mú ni, pọ́n máa mú wọn ni, pọ́n máa arrest wọn ni.
Níbo ló wá mú wọ lọ tí lọ dó ajá yẹn? Eré àbò ni ó ti sọ fún mi.
Ilé ẹ̀
Mo fẹ́ kó fẹnu ara ẹ sọ níbo níbẹ̀.
Ah, má jẹ́ n tún sọ mọ́ mi.
Má sọ kò sọ Area fún mi, má kò sọ area, ó ti sọ fún mi náà. Níbo mo fẹ́ kó sọ?
Èkó ni, Èkó ni mà.
Mo mọ̀ pé kò ní níbo ni ilé kò sọ area tó sọ fún mi sọ.
Mummy, ẹ̀rù bà mí ni.
Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Ẹ̀rù bà mí, jọ̀ọ́.
Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Sọ area yẹn fún mi. Kò sí nǹkan kan tó máa ṣe ẹsẹ̀.
Mummy, Side Lẹ́kì. Side Lẹ́kì yẹn ni, side Lẹ́kì ló ń gbé.
Lẹ́kì. So ìgbà tó wá dún ajá tó, àwọn tó ń pè mí, kí lẹ̀ ń pè mí fún? Hold on, kí lẹ̀ pè mí fún sí? Kí lẹ̀ ń pè mí fún? So gbà tó wá ń lọ, ṣé bọ̀bọ́ yẹn gbé ẹ ni àbí wọ́n fúnra rẹ̀ ló bọ́ síta? Hello? Ìgbà tó fẹ́ kúrò ń bẹ̀, ṣóun ló gbé ẹ àbí wọ́n ló gbé ló bọ́ síta?
Òun ló gbé mi.
Now oníjọ́ kejì olópè ẹ nípa ọ̀rọ̀ ajá yẹn pé òun like bó ṣe dó ajá òun, pé inú ajá òun dùn, àbí kí ló sọ?
Ó gbé mi dé ṣọ́ọ̀bù bí tí mo Ó ní ajá òun dùn, pé ọ̀kan tóun gbé fún tẹ́lẹ̀ ní ẹ kò tiẹ̀ ṣe dáadáa, pé ní ẹ gan ò padà jẹ́ kájá òun kọ́ pé ní ẹ sá lọ ni, pé bọ̀ èmi nìkan ni mo farabalẹ̀ pẹ̀lú ajá òun, pé òun dẹ̀ máa máa san owó fún mi lóṣù tí bá lè máa wá máa ṣe fájá òun ní time tó bá ti ní ìdẹ̀.
tó fi Pé òun máa máa sanwó fún ẹ ní oṣù. So kò dó ẹ, ajá ẹ ló máa ń gbé ẹ fún. So àwa máa wù ẹ́ tí ajá bá ń dó ẹ, àbí?
Bẹ́ẹ̀ ni, á máa fọwọ́ pa mí lórí, á máa romance mi lára.
Ṣé òun náà máa bọ́ ṣòkòtò ẹ, ó máa wà níwòwò, ó máa máa rí okó ẹ̀?
No, kò ń bọ́ ṣòkòtò, ó máa ń wọ boxer ló máa wọ short knicker kan báyìí. Òun kàn máa ń fọwọ́ pa mí lórí, á máa kiss mi, á máa fọwọ́ pa mí pé kí n má bẹ̀rù, kò sí kankan.
Ajá dẹ̀ máa dó ẹ lẹ́yìn. So ìgbà wo ló wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ajá?
Bẹ́ẹ̀ ni, ajá ni mà.
Ta ló ń pè mí lórí show, lórí kíní? Who is this person? Ẹ hold on. So at what point ni wọ́n wá ń gbádùn, ló wá bẹ̀rẹ̀ sí ní wá gbádùn ajá yẹn?
Ẹgbà tá ti wà carried away tí ó ti ń wọra, òun ni mo wá padà gbádùn ẹ̀.
Ó wọra? Báwo ló ṣe wọra? Ṣé bó ṣe dówó náà, ṣé wọ́n náà come?
Àárọ̀, mi ò come.
Báwo ló ṣe wá ń wọra?
No, torí èmi ò kí ń tètè ń come.
Ìgbádùn.
Time tí òun come yẹn lèmi ẹ̀ṣẹ̀ ara mi ẹ̀ṣẹ̀ move.
Lára ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mú. Bó dẹ̀ bájá dẹ̀ ṣe come tó, ó dẹ̀ bọ́ta. Ṣé ó wá yọ ó wá yọ Ó bọ́lẹ̀, ó wá yọ rọ́bà tó fi sí orí okó ẹ̀?
Ó bọ́lẹ̀, bẹ́ẹ̀ ni. Ẹ ó yọ, bọ̀bọ́ yẹn wá yọ, ó wá yọ wá ní ṣùkè. Mo wá ní kó mu wá torí ẹ̀rù ń bà mí pé kí n lọ sọ́nù fara mi. Ó wá mú fún mi.
So báwo ló ṣe wá, bó ṣe wá ń gbádùn ẹ̀ yẹn, ṣé ìwọ náà ń wá mọ̀ ní, ṣé òun scream ni bó ṣe bí ajá yẹn ṣe ń dùn ẹ̀?
No, mi ò scream torí kò dùn mí, kò ṣe kankan, mi ò scream, but in emotion ó kọ̀, ó ṣe rush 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 títí tó fi kọ́, mo dẹ̀ bọ́lẹ̀.
Ẹ̀yìn yẹn, ó dẹ̀ kọ̀yìn sí ni?
Ẹ̀yìn ló ní kí n kọ sí, ó lẹ́yìn ló máa gbà wọlé.
So ojú ó wá fokó sí ajá yẹn, wá fi okó sínú òbò ẹ látẹ̀yìn àbí inú fùrọ̀ ẹ?
Bẹ́ẹ̀ ni, ó ní kí n la itan mi méjèèjì kó fẹ̀. Mo wá là, ajá yẹn wá dúró sẹ́yìn, ó wá káwọ́ sí waist mi méjèèjì, ajá yẹn káwọ́ sí, ó wá ṣe.
Now, sórí o stand the risk láti ní allergy, láti ní infection, láti ní nǹkan tó ń pè ní canal STDs. O stand the risk láti ní brucellosis. Sórí brucellosis yẹn, àwọn yẹn ni àwọn àrùn tó wà lára ajá Tí ajá máa ń transfer láti ara ẹ̀ sí ara èèyàn tí
Jésù.
kò dẹ̀ kí ń tètè wọ̀n, tó jẹ́ wípé after some time ló máa ń wọ̀n. Ó dẹ̀ máa ń ba liver àti reproductive organ èèyàn jẹ́.
Yeah, tèmi bá mi o.
Mo sọ fún ẹ, mo dẹ̀ sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá wish láti tún lọ ṣerú nǹkan báyẹn. Kíní yẹn tún máa ń cause arthritis, tó jẹ́ pé ayé èèyàn lè bàjẹ́ pátápátá láti bẹ̀. Kíní yẹn, apart from that, ó máa ń lead sí your central nervous system. Tó bá ti wà destroyed, bẹ́ẹ̀ ni pé ayé èèyàn ti bàjẹ́ pátápátá, èèyàn ti dòkú nìyẹn. Mo ṣe sọ pé, ṣo mọ̀ pé probability wà kí ìyá yẹn gan ṣì wà láyé, kí wọ́n gan ti dòkú?
Ah, ẹ jọ̀ọ́, kí ni mo lè lò? Ẹ ṣe mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo mọ̀ pé mo nǹkan tó mi mọ̀ bóyá o gbọ́n pa rabies, pé èèyàn lè kó rabies látara ajá.
Mi mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé tó o ṣe findings ẹ kó o tó lọ?
Ọkọ mi ò mí tiẹ̀, ọkọ mi ò lọ gbogbo bẹ̀rẹ̀ pé bí àkọ́kọ́ máa ń ṣèyàn. Nígbà tí mo wò pé kò sí kọ̀ọ̀kan pé ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣe inú fíìmù. Mo rò pé bí kò sí kọ̀ọ̀kan.
But àwọn nǹkan kan tó mi sọ pé kíní yẹn ti ṣe é o, bí àwọn nǹkan tó possible, àrùn yẹn lè wà lára èèyàn for long time kéèyàn má mọ̀, tó ti wà transfer látara ajá sí ara èèyàn, tó dẹ̀ á dẹ̀ máa jẹ ẹ̀dọ̀ èèyàn, á máa ba liver èèyàn jẹ́ díẹ̀díẹ̀, á dẹ̀ ba reproductive organ èèyàn jẹ́. Reproductive organ làwọn nǹkan tó máa ń papọ̀ téèyàn máa fi ń bímọ. Mi ò sọ láti jẹ́ kó jáyà. Lára nǹkan tí mo sọ fún ẹ ní wípé o máa lọ sí hospital.
Okay ma.
Wàá lọ ṣe test, blood test. O ò ní débẹ̀ sọ fún wọn pàjá ló bọ́ ẹ̀sùn, wàá kàn ló fẹ́ run general check ni. Then mo ti gbá account mi síta torí pé ó wù mí láti set ẹ up, torí pé ó sọ fún mi pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó láṣọ ló fẹ́ ta.
Okay ma.
Mo ní o ò ní taṣọ, ní tí ẹnu ń jẹ ni kò lọ tà, oúnjẹ, àwọn raw food. But tí kò bá ń ṣe pé bóyá o bá mi sọ̀rọ̀ lánàá, o ò bá tún lọ dó ajá lánàá, àbí?
Okay ma. Bẹ́ẹ̀ ni ma.
O ò bá tún lọ dó ajá lánàá. Ọmọ ọdún mélòó ni ẹ? Why?
32 years.
Why? Why? Mi ò condemn ẹ, but why? Torí pé nínú nǹkan tí mò ń sọ yìí, màmá yẹn gangan gangan kọ́kọ́kọ́gọ́, àfi tó bá fẹ́ tanra ẹ̀, kò ń ṣe màmá yẹn gangan gangan lórí lè push ẹ lọ́dọ̀ ajá yẹn. Mo fi wípé o need owó, owó yẹn ó tóbi lójú ẹ, ò gbọ́ rí pé èèyàn fẹ́ fún ẹ ní 500,000, ó dẹ̀ tó dẹ̀ fún ẹ, ó dẹ̀ tún ti ń plan láti tún fẹ́ lọ again lánàá. Tí ò bá ṣe pé bí Ọlọ́run kàn fi mí ṣe gàrí tíra, tí ò bá ṣe pé Ọlọ́run fi mí ṣe gàrí tíra ẹ, wàá tún padà lọ lánàá. Mo láti jẹ́ kó mọ̀, mo mọ̀ọ́mọ̀ ń sọ ni because kò mọ̀. Mo láti jẹ́ kó mo máa lọ run check, mo láti jẹ́ kó mọ̀ implication nǹkan tó ṣe. Ó yẹ kẹ́ mọ̀ pa bí amọ̀ lèmi náà, but mo láti jẹ́ kó mọ̀ nǹkan tó ṣe. But ibi tí ọkàn tèmi fi balẹ̀ díẹ̀ pẹ̀lú ẹ ni wípé ó sọ wípé wọ́n protect ajá yẹn. Ó ní wọ́n protect ẹ̀ pé wọ́n wọ rọ́bà sí lóko. But ibi tí mi ò tún wá ti feel comfortable púpọ̀ ni wípé onígbà tó tó stage kan, ó bẹ̀rẹ̀ sí ní gbádùn oko ajá yẹn.
Bẹ́ẹ̀ni.
Jọ, nítorí Ọlọ́run, ibi tí mo ti máa ya wèrè pẹ̀lú ẹ̀, ṣó mọ̀? Torí pé mo mọ̀ pé àwọn abiyamọ tó wà lórí platform yìí, a máa set ẹ up, ṣùgbọ́n mo máa set ẹ up pẹ̀lú monitoring spirit ni o, máa monitor ẹ ni. Ṣó wá gbọ́ nǹkan tó sọ yìí tí mo sọ fún ẹ yìí? Tó o bá tún padà lọ, ó máa padà kú ni.
Mi ní débẹ̀ mọ́ láíláí.
Ó máa padà.
Tí bá débẹ̀, kógun pa mí, mi ní débẹ̀ mọ́. Mi ní débẹ̀ mọ́ o. Mi ní débẹ̀ mọ́.
So látìgbà tó ti wá rí post mi, báwo ló ṣe wá ń feel?
Mi ò feel somehow.
Àtìgbà tó ti ń rí post mi tí mo ti tí mo àtìgbà tí mo ti sọ fún ẹ pé ah, ẹ nǹkan máa ń kó nǹkan, báwo ló ṣe ń fi ìjọkọ̀ ẹ?
Àtìgbà mo ti rí post, ẹ̀rù tí wàá bà mí pé àbí nǹkan máa ṣe mí ni, àbí nǹkan ti ṣe mí ni. Òun mo ṣe kọ́kọ́ bá yín sọ̀rọ̀ in private pé mo fẹ́ sọ̀rọ̀ ọkọ̀ fún yín, pé ṣé nǹkan máa ń ṣe ẹni tó bá ṣe nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sọ pé nǹkan máa ń ṣe wọ́n báyìí, ara mi ò gbádùn. Àná mi ò sùn sílẹ̀ fi mọ́. Mo kàn ń ronú ni.
There's something kan máa ń pè ní anaphylactic shock tó tún lè kó lára ajá, gbogbo upper part ẹ máa wú ni. Torí èmi ò trust nǹkan tó ní wọ́n wọ̀ sóko ajá. A lè sọ èèyàn ń wo condom gan, condom gan fail. Ká tó máa sọ pé ajá tí ò lè sọ̀rọ̀ tó dẹ̀ ń lò ó dẹ̀ ṣóbò ẹ wá wet ni.
Gbà tó wọ̀ mí lára, èmi náà mo discharge díẹ̀, mo come àwọn nǹkan lára obìnrin tó máa ń fún yìí, èmi náà come díẹ̀ díẹ̀. But kò ń ṣe pé kíkọ̀ bẹ́ẹ̀ yẹn, bọ́ ara mi ó so wet.
So látìgbà yẹn, kí làwọn nǹkan tó ti wá ń rí ní abẹ́ nínú òbò ẹ̀ tó ń jáde? Ṣé nǹkan kò jáde lójú òbò ẹ̀?
No, mi ò rí nǹkan kan kọ́kọ́ jáde lóbò mi.
Báwo lajá yẹn ṣe ga tó?
Ajá yẹn tóbi gan-an. Tí n bá kúnlẹ̀, ajá yẹn ga tó ga jù mí lọ, ó fẹ̀ jù mí lọ ní ìkúnlẹ̀.
Ṣé o wá ń fìlò okó ẹ̀ bí okó èèyàn gangan nínú òbò ẹ̀?
Ìgbà tó wọlé yẹn, ajá yẹn bí àwọn ọmọ tó fún ní nǹkan tó kọ̀ ẹ̀ fi ń sanra ni, okó ẹ̀ tó mo feel ẹ̀ bẹ́ẹ̀ ni pé okó èèyàn gidi ni.
Anyway, màá pè ẹ́ padà. Ẹ̀yin èèyàn, ó ní mo mú wá fún yín. Ó tí bá ní pé kò gbomi lójú mi àbí kò jọ mí lójú, ó jọ mí lójú. Àwọn wèrè kan sọ pé àǹtí Yinka bọ̀ tó protect ajá yẹn, orí yín ti burú. Ẹ gbàdúrà kọ́mọ tí yín lọ́dún ajá. Ẹ gbàdúrà kẹ́yìn náà rírú ẹ̀ láyé yín. Bẹ́ẹ̀ ṣe sọ pé ó protect ajá, èèyàn ń protect ara ẹ̀ gan. Condom ṣì ń fail. Ààrẹ ni tó lo condom tó pàpà lóyún, ká tó má wàá sọ pé ajá. Tó bá tiẹ̀ jẹ́ pé àtọ̀ èèyàn ló kán síyàn lára. For your information, nínú nǹkan tí mo kà, àwọn tó ń dòdì gan, wọ́n lè láti ìdí obìnrin lè gbà lóyún. Nínú nǹkan tí mo kà, tó bá escape, tí condom bá escape sínú òbò, kẹ kó sì dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé ẹ èbó protect kí ni? Ṣé nǹkan tó da láti gbọ́ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí abiyamọ ni? Ṣé ó da láti gbọ́? Ọmọbìnrin là ń bílẹ̀ yìí, ọmọkùnrin là ń bílẹ̀ yìí, kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ mọ̀ pé mi ò kí ń tọrọ owó pọ̀, mo tọrọ eléyìí nítorí pé ó wù mí láti set ọmọ yìí up. Tó bá máa gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé, wàá fi tuntun tọ́ jẹ. Owó yẹn pọ̀ díẹ̀ lóòótọ́ pẹ̀lú situation Nàìjíríà àti economy Nàìjíríà. Owó yẹn pọ̀, 500,000 yẹn á jọ ẹni tí yà ń jẹ lójú. Bẹ́ẹ̀ tó bá ní source of income tó ń ṣiṣẹ́, wọ́n bá fi irú ẹ̀ lọ́gọ̀, ó máa yàká gbá ọkùnrin yẹn lójú ni. Mélòó mélòó nínú ẹ̀yin tẹ́ fẹ́ máa condemn ẹ̀ ní ò ní gbarú ọ̀fà yẹn? Mélòó nínú yín ni ò ní gbarú ọ̀fà yẹn? Ẹni tí gbogbo wa ló lè, ẹni tí lè bá mọ́ bá ní bàrá wò, oníkálukú mọ bó ṣe ń jalè tiẹ̀ ni. Olè kan táwọn kan lè jà, àwọn kan ò lè máa jà. Ó yẹ kẹ́ máa empathize pẹ̀lú ẹ̀ ni, kò yẹ ká rẹ́ni tó máa ní ẹ kíní kan ẹ máa bu, ẹ má bu. Owó yẹn pọ̀ lóòótọ́. Téèyàn ẹ̀mí Ọlọ́run ò bá gbé nínú èèyàn, téèyàn bá rí poverty, tó bá rí ìṣẹ́, kò sí nǹkan tí ò lè ṣe. Èyí tèmi ò kàn gbà ní pé nítorí màmá ẹ̀ òun lèmi ò gbà. Bọ̀ téèyàn bá rí ìṣẹ́, kò sí nǹkan tí èèyàn lè ṣe téèyàn ò lè ṣe téèyàn bá rí ìṣẹ́. Ajá tó wà protected, anything ló lè ṣẹlẹ̀. Condom lè já. Ajá tí ò ní control over condom tó lò fún, anything ló lè ṣẹlẹ̀. Hello?
Hello ma.
Yes.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ rí yín fún nǹkan, mo fẹ́ sọ nǹkan fún yín ni ma.
Mo ń gbọ́.
Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ sọ privately ni ma.
Wípé lórí kíni?
Lórí obìnrin náà ni, lórí sex.
Mo mi ní díẹ̀ lómi díẹ̀ ní díẹ̀ ẹ, mo ń gbọ́.
Tí obìnrin ká pé ó ti ní sex láti bí 2 weeks, kí ló máa ń fà pé?
Mo ń ṣe show lọ́wọ́, òun bá mi sọ obìnrin sex gbàgán, mo block ẹ straight nìyẹn. So bí mo ṣe ń sọ lọ, anybody ló lè gba offer yẹn. Ọlọ́run kó ṣàánú, kó má jẹ́ kó má fi oore wá síbi tó nira. Ọmọ tí ò lówó, ọmọ tí ṣe ń ṣẹ́, tí ò róúnjẹ jẹ, téèyàn kan wá pé máa fún ẹ ní ₦500,000, wá lọ bá ejò sùn. Mo mọ òyìnbó ẹ̀, Òyìnbó kinní yẹn, àwọn obìnrin, àwọn kan wà, àwọn ọkùnrin kan wà, wọ́n máa ń take joy nínú irú nǹkan báyẹn. Àwọn ọkùnrin kan wà, wọ́n máa ń take joy nínú pé kó máa wo obìnrin kó so mọ́lẹ̀, kó máa fi kó máa nà án, kó máa gba nídìí, gba ní báwọn ṣe ń satisfy ara wọn nìyẹn sexually. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀. Ọlọ́run má fi oúnjẹ wa sí ibi tí ó nira. Anybody má condemn anybody. Mo máa ń sọ fún yín pé ẹni tí kò kú ẹ bá yè ó láyé máa ń sọ wípé ó mọ̀ lọ. Kí n tó wá parí, kí n tó wá mú show yìí máa lọ, ẹ jẹ́ kí wá play voice note tí ọmọ yẹn send sí mi, kí torí àwọn Chinese whispers tó máa ní, "Ah, ó lọ fowó sí ni, wọ́n wá parọ́ mọ́ra wọn." Kẹ́ wá gbọ́ voice note tó prompt mi láti pe ọmọ yẹn, kẹ́ wá wo nǹkan tó sọ nípa ọ̀rọ̀ owó tí mo fi sí.
Hello, ẹ káàsán mà. Ẹ kú ètò. Àǹtí Yínká, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan tí ó ń bà mí nínú jẹ́ tí n bá rántí, tó ń gba omi lójú mi. Torí nǹkan tí mo ṣe ń sọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní last week Friday.
Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́ voice note yẹn dáadáa.
Last week Friday ni mo experience tí mo ní ni mo sọ fún yín yìí. And then nǹkan tí mo dẹ̀ ṣe ṣe, ó ní reason. I have my reason. Ṣe understand? Ara mummy mi ò yá. So ó ní boyfriend kan tí mo ṣẹ̀ṣẹ̀ meet. Ó wá invite, ó ṣáà máa ń spend fún mi, ó invite mi, wá ní à, òun ní business kan fún mi. Pé tí mo need owó, mo ní à, mo need owó o, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún pé mò ń wáṣẹ́, pé mo need owó. Ló wá ní ṣé mo lè bá ajá sùn? Ah, mo ṣe kọ́kọ́ sọ, ó shock mi. Ṣé mo lè bá ajá sùn? Mo ní ajá. Ó lówó wà lórí ẹ̀, pé ó máa fún 500,000 cash. Ah, nǹkan tí mo dẹ̀ need, it's almost that level. It's almost that level tí mo ṣe accept nìyẹn. Mo accept o. Last week Friday ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó jẹ́ pé tí bá rántí every time, mo ṣe láti ìgbà yẹn dì sí mi get ara mi, torí mo ṣe rántí, inú mi bàjẹ́, inú mi ò dùn. So tẹ́ mo sọ pé bad experience ni, mi ò like, mi ò lè share pẹ̀lú anybody, but mo trust yín pé ẹ máa ń keep ẹ máa ń keep secret.
Mo ti bèrè lọ́wọ́ ẹ̀ kí tó play kíní yìí o.
So mi ò lè wá sí Facebook wá máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò make sense rárá. Mo experience tí mo ṣì ní ní last week Friday ni mo share fún yín. Even gan, ó sì tún pè mí wípé ṣé mo máa ráyè ní Friday yìí again, pé òun sì need service mi. Ajá, the funnest part, ẹ̀yin náà máa ẹ lè sùn, ẹ lè yọ̀dí, but àwọn ajá ilé yọ̀dí náà like jù. Yọ̀dí, wọ́n ń dó èèyàn ju human being lọ. Ajá yẹn fẹ́ẹ́ ga tó mi lórí ìdúró. Ẹ wo, it's bad experience. Nǹkan kan o. Ah, in fact, ṣe rí program tẹ̀ ń ṣe yìí, àwọn èèyàn kàn máa ń fi pé bóyá ẹ̀kan gbẹgba tí mo máa ka story yẹn pa ẹni yìí, ṣé wọ́n máa ń read heart àwọn èèyàn nìkan tó máa gbé program wá síta? Torí mi ò mọ̀ yín rí. Mo kàn wish láti share ni, torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ máa pọ̀ níta bẹ́ẹ̀. Experience tèmi ní last week, even gan ó sì pè mí ní àná wípé Friday níyì, pé ṣé mo máa ráyè lénìí yìí.
Ní tẹ́mi gbọ́ tí mo fi wá pè ní ẹ pé má lọ o.
Mi ò tí mo wá sọ pé kó jẹ́ kí n sì máa wò ó ná, pé kó jẹ́ kí n máa wò ó. So bó ṣe jẹ́ nìyẹn mà.
Mo fẹ́ kẹ́ gbọ́ story yẹn tó kẹ́ gbọ́ bí tó ti ní òun ò sọ̀rọ̀ yìí nítorí owó o.
Ṣẹ̀dẹ̀ rí experience tèmi ń ṣí, ẹ̀kọ́ tèmi ń sọ yìí, Ọlọ́run tó dá mi rí mi pé nǹkan tí mò ń sọ òótọ́ ni. Mi ò torí owó àbí torí anything wá share experience tèmi o. Reality tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí lèmi ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo dẹ̀ ń gbàdúrà pé Ọlọ́run á yọ mí. Ìṣòro tó máa tún tó máa face mi, tó máa ga ju ẹ̀mí mi lọ, tí máa tún tẹ́rí sí nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Mo sì wà lẹ́nu ẹ̀ torí bọ̀bọ́ yẹn láti máa sọ fún mi pé ajá òun ó gbádùn mi, pé gbogbo àwọn tóun máa ń gbé wá fún kò meet wọn kó sùn rí, kò meet wọn kájá yẹn sùn rí, pé bá ṣe ṣe tán báyìí, ajá yẹn sùn, oorun tó sùn ní ijọ́ yẹn, òun mọ̀ pé ó sùn, wípé ó sùn, inú ẹ̀ dùn, ó kàn ń yọ̀ mọ́ òun, ó ń yọ̀ mọ́ òun, ó ń yọ̀ mọ́ òun, pé tóun bá ti ṣe nǹkan tó dùn mọ́ nínú ló máa ń ṣe bẹ́ẹ̀ fún òun, pé ajá òun náà gbọ́dọ̀ máa catch fun, ó lè máa catch fun, pé kí n má lè máa ṣe fún òun every weekend, pé òun máa máa ṣe normal fún mi, kí n má worry, òun máa fún mi lẹ́ni títí bá ń fẹ́, òun máa máa ṣe fún mi. Mọ̀ nǹkan tó kàn wá ń ba ẹ̀mí lẹ́rù ni pé kó má yẹ pé bóyá wọ́n lò ó. Mo ti ṣe o, mo ti ṣe náà already. Èmi mo lè parọ́, Mo ti ṣe, mo ti ṣe already. Ṣe understand? Mo enjoy ẹ̀, mi lè ní mi ò enjoy ẹ̀, torí pàtó dé level kankan, mo gbàgbé pajá, mo ọkọ̀ mi gan kúrò pajá ni. Nígbà tèmi ti kọ̀yìn sájá, tájá gan ti wà lẹ́yìn èyàn, bí èèyàn gan ló ṣe rí. So mi ò lè ní mi ò enjoy ẹ̀. Mo ṣe nítorí owó, mo dẹ̀ enjoy ẹ̀ o. Mi ò lè sọ pé mi ò èmi enjoy ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó yọ́ lọ́hùn.
Message, voice note tó send sí mi nìyẹn tí mo fi wá pè discussion.
Oníṣó tí lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni mà, ẹ kálẹ́ mà.
Kalẹ̀. Mo ní iṣẹ́ wo ló ń ṣe dẹ́n? Kí ni ọ̀rọ̀ alájà yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Kílẹ̀ mà.
Ọ̀rọ̀ alájà pé ajá bẹ́ẹ̀ sùn yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀?
Hello.
Hello, mo ní báwo ló ṣe ṣẹlẹ̀ díà?
Ah, ẹ wo mọ́mì, ọ̀rọ̀ tó pọ̀ ni o. Ọ̀rọ̀ tó pọ̀ ni, ọlọ́mọ yẹn kéèyàn rí àdánwò tó máa ju tó máa kọjá agbára ẹ̀.
Àmì Olódùmarè.
You understand? So bóyá ìṣẹ̀lẹ̀ ni pé ìgbà tí ara mọ́mì mi ò yá, ṣe ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi ẹ̀dẹ̀ jẹ́ ọkọ̀ tó súnmọ́ mi dáadáa. Ọkùnrin ni, ó ti house ní house pọ̀. Mo ṣe ronú sí bóyá máa accept àbí mo ní accept. So mo lè ṣe wo pé kò sí alternative. Mo kàn lọ bá a ní pé wo, mo nídìí iṣẹ́ kí la máa ṣe ní àwọn sọ fún mi láti mò ń dọ̀là ara mi pé òun ní business kan tó máa introduce mi sí, pé tí n bá dẹ̀ lè ṣe dáadáa pé ó máa benefit. Mo ní kí nìyẹn? Ó ní ṣé mo lè ní sex pẹ̀lú ajá? Mo ní
Bẹ̀ ṣóun ló ní ajá yẹn ni?
Ó wà lẹ́ o, ó wà Bẹ́ẹ̀ ni, òun ló ní pé owó wà lẹ̀, òun máa òun wẹ̀ òun tiẹ̀ wá àwọn níbi òun ò rí pé 500,000 ni òun máa fún mi instantly.
Ṣóun ló ní ajá yẹn?
Máa ṣe mo lè ṣe gbọ́ owó yẹn. Condition tó dẹ̀ wà wájú mi, ó pọ̀ gan-an. Mo kàn accept.
So ìgbà tó dó ajá yẹn, ṣó wá fún ẹ lówó yẹn?
Ó fún mi o, mi ò gbọ́dọ̀ parọ́, ó fún mi.
Bọ̀ báwo?
Even gan, ó sì fi pè mí ní, mo ń gbọ́ yín mà.
Báwo wá ní dídó ajá, báwo ló ṣe rí? Ṣé ìgbà tá ajá yẹn, ìgbà tó damira, ṣé wọ́n lo condom fajá yẹn àbí ó dó ẹ direct ni?
No, wọ́n ló ní rọ́bà kan tó máa ń wọ̀ fún wọn tó ìdíbà condom náà ni wọ́n máa ń wọ̀ fún wọn.
So inú ẹ̀ ló da omi yẹn sí?
Condom náà wọ̀ fún wọn, inú ẹ̀ ló dà sí. Òun wá sọ fún mi pé àpé àjá òun náà dùn ó, pé òun kò róbìnrin tó ṣe báyẹn fún òun rí, pé gbà tó máa dé níjẹ́ pé ohun tó sùn gan yàtọ̀, pa inú ẹ̀ dùn pé òun máa fẹ́ bá ní máa ṣe fún òun ní every week. Mo ní,
Ìgbà tí wọ́n ń dó ajá, ìgbà tí ajá yẹn ń dó ẹ, báwo ló ṣe dó ẹ? Ṣé látẹ̀yìn ló ti dó ẹ ni àbí báwo?
Láti ẹ̀yìn ni ó láìsí jù, láti ẹ̀yìn gangan gan òun náà ṣe.
Inú fùrọ̀ àbí?
Ìgbà tó tó level gan tó tó level kan pé mo ṣe mo rò pé bí èèyàn ni Torí mi gan ti wà kárìdè gbé, mo ti wà kárìdè tó ìṣúwàtẹ́jà fi ń gun èèyàn gan, ajá yẹn ó fẹ́ ga tó mi lórí ìdúró, kí ló ń gun èèyàn bí wọ́n máa ń dùn bí èèyàn gbọ̀ngàn pé ẹ̀gbọ́n ó sanra.
Ṣé inú ló ń dó ẹ. So now, ìgbà tí ó dó ẹ tán, ṣé wọ́n wá gbádùn ẹ ni?
Bẹ́ẹ̀ ni mà. Ah, ẹ mi ò gbọ́dọ̀ parọ́, ẹ mọ̀ tí nǹkan ti wọ private party yẹn tó dàbí epo, èèyàn máa gbádùn èèyàn lè sábọ̀.
So wá tí
Mo kàn ní lọ́kàn mi ni pé ajá láì kéèyàn.
Eré àbò ni ó ti ṣe kinní yẹn?
mo sì ní feeling yẹn lọ́kàn.
Eré àbò ní bẹ̀?
Ah, wọ́n mi Lẹ́kì ni o.
So ẹ mélòó ló ti wá lọ dó ajá yẹn báyìí?
Ẹ̀kan ni mo ṣe lọ o, torí nǹkan mo sì fẹ́ lọ ló pè mí tí ẹ̀ ń gbọ́, torí mi ò gbọ́dọ̀ parọ́, ẹ ti promise mi pé mo save.
O
Nǹkan tí mo sọ yìí, mọ́mì mi gan gbọ́dọ̀ gbọ́, máa kọ̀ mí lọ́mọ ni. Pé ó pè mí, mo lọ. Gbà tí mo dẹ̀ máa dé, gbogbo àwọn nǹkan tí mo ṣe pé ó ràn nǹkan tí mo fẹ́ ṣe tó bóyá pè mí níjẹta pé báwo ni, ṣé Friday, ṣé mo máa ní àyè tó ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á sọ pé kó jẹ́ kí ṣe máa wò ó ná, kí ṣe máa wò ó. Tó mo tí wàá mẹ́kẹ̀ẹ́ lọ́kàn mi pé tí bá tẹ lọ ẹ̀kan sí yìí, at least màá rí nǹkan kan fi ṣe ní ìtẹ̀ ní
Máa gbọ́ ná, ìjẹ́wọ́ ọmọ, máa gbọ́ díà, sweetheart mi, máa gbọ́, ìjẹ́ ọmọ ewu tó wà nínú ajá sórí kí màmá ẹ̀ kú gan ẹ́, ó sàn ju kó lọ dó ajá láti wá owó láti wò wọ́n sàn, nítorí wípé bí màmá yẹn ṣe wà yẹn, máa gbọ́, máa gbọ́, bí màmá yẹn ṣe wà yẹn, kò ní gbàdúrà kóun fojú sunkún ẹ. Bẹ́ẹ̀ tó bá ń continue láti máa dó ajá lọ, ó ṣeé ṣe kó fojú sunkún ẹ gan kí ìyá yẹn sì wà láyé.
Bẹ́ẹ̀ni.
500,000 tó fún ẹ nísìnyí, ṣé ò ti ná tán?
Ah, in fact, ó ti tán.
Nígbà tí mo ti san àwọn bills, mo sanwó ilé, sanwó everything owó tó ń bọ̀ tó wà lóúnjẹ sílé mà.
So ìgbà tí òun máa gbọ́ Ìgbà tó ń dó, tí ajá yẹn ń dó ẹ, kí lọkùnrin yẹn ń ṣe?
Kí lẹ rí mà?
Ìgbà tí ajá yẹn ń dó wọ, kí lọkùnrin yẹn ń ṣe?
Bẹ́ẹ̀ ni mà.
Kí lòun ń ṣe?
Òun ò sí ń bẹ̀, òun ò sí ń bẹ̀, òun ò sí ń bẹ̀.
Ah, ó wá fún.
Ẹ bá mi fi comment sábẹ́ Ìdòwú Arálà yẹn. Ẹ bá ń fi comment kan sábẹ́ Ìdòwú Arálà yẹn. Ẹ bá ń fi comment sábẹ́ Dáre. Anybody tó bá wà ń bẹ̀, ẹ bá mi fi comment sí abẹ́ Ìdòwú Arálà yẹn.
Wá fìwà àti ajá nìkan sílẹ̀.
Hello, ma. Ẹ̀ ń gbọ́kàn tí mò ń sọ mà.
Mò ń gbọ́ ẹ, ṣó fìwà àtajá nìkan sílẹ̀ ni?
Wípé ṣé òun náà, mi ò understand mi gbọ́ yín dáadáa mà.
Òun gangan Òun gangan, níbo ló jókòó sí? Ṣé ó ń wò ẹ́ bí ajá ṣe ń dó ẹ ni?
Ok, òun gangan àbí?
Ẹ.
Ẹ ló ẹ, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó jókòó, ó wò ní torí à tó bá lọ fadálẹ̀ kájà lọ bù mí jẹ, ó wà ń bẹ̀.
Ẹ bá fi comment sábẹ́ ẹ̀.
Ṣé òun ò padà wá òun ò wá padà wá dó ẹ mọ́ lẹ́yìn tó ti dó ajá?
Ó wà ń bẹ̀ No, òun kàn kiss mi ni, ó dẹ̀ hug mi, ó fọwọ́ pa mí lára.
Ẹ bá fi comment sábẹ́ ẹ̀ ni, ẹ má fi red head sí. Ẹ bá fi comment sábẹ́ ẹ̀. Hello.
Hello.
Yeah.
Hello, àǹtí Yinka.
Sir.
Sálẹ̀ mọ̀ kó program ọlọ́mọ tuntun náà ṣe. Mo mọ̀ like program yìí. Mo mọ̀ like program yìí.
Mo ń gbọ́ yín.
Ọlọ́tún tí náà ṣe o. Ẹ kú àgbálẹ̀ lákẹ́bá ẹ kú ẹ òtún Ọlọ́run bí àkáǹtì yìí. Hello.
Hello, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Hello.
Mo ń gbọ́ yín, sir.
Ẹ mo ní ọlọ́ọ̀dọ́ tí ẹ̀yin náà, abiyamọ gidi ni, mo like ẹ̀. Ẹ sáà wọ́nu ẹ̀, ẹ wọ́nu ẹ̀ kó mọ́tò ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ
N tó ṣẹlẹ̀ ni pé tá bá máa gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé, a máa fi funfun tàn jẹ ni, a máa set ẹ̀ up ni. Òun ni mo ṣe ń tọrọ lọ́wọ́ yín pé ẹ fún mi ní Christmas gift, but nǹkan tí mo fẹ́ fi Christmas gift mi ṣe nìyẹn. At least mo deserve nǹkan lọ́wọ́ yín, àbí mi deserve ẹ̀? Mo deserve pé kẹ́ fún mi ní nǹkan. Mo láti set ọmọ yẹn up because Ọlọ́run kó má jẹ́ ká rí ìpọ́njú. Ìpọ́njú òun bọ́ síta, ó sọ tiẹ̀ nítorí pé Ọlọ́run fẹ́ gbà á là ni. Torí tí ò bá ń ṣe pé bóyá èmi tí mo bá sọ̀rọ̀ lánàá, ó tún máa ti lọ dó ajá yẹn. Mo dẹ̀ mọ̀ pé àwọn obìnrin pọ̀ tí wọ́n ń ṣe é. Tẹnitarí la rí, èmi ò rí rí, mo ṣe rí lẹ́ni ni mò ń gbọ́ ni, mo ṣe rí ni. Àwọn obìnrin pọ̀ tí wọ́n ń ṣe é. So ẹ ṣé gan, Ìdòwú Arálà, o ṣé o, mo ti ṣáà sí gálò o, ọrùn ẹrẹ o gbàgà. So àwọn ọkùnrin, àwọn obìnrin pọ̀ tí wọ́n ń ṣe, but nítorí pé Ọlọ́run ṣetán láti gba ọmọ yìí là ní. Ẹ jọ̀ọ́, account mi wà níbẹ̀. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fi, mi ò force anybody, mi ò force èèyàn. It's not compulsory that you must do it, but Ọlọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe, láti wà part of it, because kò sí kékeré project. Ẹ̀yin náà rí nǹkan tí mo ṣe ṣe tí mo ní àwọn èèyàn máa lọ gbóúnjẹ 100 people ní 23 of this month ní local government primary school, 60 and above. Tó bá jẹ́ 50, tó bá mú ẹ lẹ́nu ọ̀nà, tó bá look 60, wọn ò ní jẹ́ kó wọlé. So ẹ jọ̀ọ́, ẹ bá mi send, ẹ bá mi bless account mi. Mo láti set ọmọ yìí up. Mo máa set ẹ up pẹ̀lú ojú monitoring spirit, nítorí àwọn èèyàn máa bá mi monitor ẹ, kó gbúdọ̀ padà lọ síbẹ̀ yẹn mọ́. Àmọ́ tí ẹ bá sọ pé kéèyàn má ṣe nǹkan mọ́, tẹ́ ẹ̀ fún ní nǹkan tó máa jẹ, á padà lọ. Owó yẹn pọ̀ náà, owó yẹn pọ̀ fún ẹni tí ò bá, tí ẹni tó bá ní ìṣẹ́, tó bá ní poverty, owó yẹn pọ̀. Àwọn tó lórí burúkú tó ń ṣe kinní yẹn náà, wọ́n mọ nǹkan tó fi ń mú obìnrin, wọ́n mọ nǹkan tó fi ń mú wọn. Ṣé irú ọmọ mi àbírú mi lèèyàn máa wá fi irú ẹ̀ lọ? Ọlọ́run má jẹ́ kéèyàn rí pọ́njú. Tí pọ́njú bá pọ̀ jù, èèyàn á jẹ oúnjẹ nǹkan tí ò yẹ kó jẹ. Ẹ máa sọ pé Ọlọ́run má jẹ́ kí ọ̀tá kéèyàn jẹ oúnjẹ ọ̀tá. Ọ̀rẹ́ yín ò gbóúnjẹ kaná. Ìgbà tá a bá ní kó má lọ dún ajá mọ́, tí à set ẹ̀ up, ọ̀nà ọ̀dà tí òfin ní padà lọ dún ajá, á padà lọ dún ajá. Kẹ́mi Òjòbárọ̀, thank you, God bless you. Á padà lọ jó ajá. Ó ní mo ṣe ń bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ jẹ́ olólùfẹ́ TNT pátápátá, PayPal mi wà ń bẹ̀, Nigeria account mi wà ń bẹ̀. Kínú tẹ́ bá ní, ẹ bá mi fi síbẹ̀. Mo fẹ́ fi set ẹ̀ up ni. Bó bá dẹ̀ jẹ́ pé ẹ fi pé mo fẹ́, tí bá dẹ̀ ní pé mi ò set ẹ̀ up, mo fẹ́ jẹ́ Àjẹmọ́nú mi ni bí ṣé mi ò deserve nǹkan lọ́wọ́ yín, mi ṣáà tọrọ ọrú ẹ̀ rí, but a gbúdọ̀ fi ọmọ yìí lẹ̀. Tá a bá fi lẹ̀, ó máa pàpà kúkú gífà ni, torí ó máa dú ajá yẹn débi wípé á fi nǹkan sí lára, ó lè má bọ́nú ẹ̀ mọ́. Èyí tó ṣe yìí ń sìn, àmọ́ nǹkan tó lè já sí. Mo ti sọ fún lẹ́ni, mo ní ó máa lọ sí hospital, jẹ́ kí n meye tó máa tí máa fún ẹ. Ó máa lọ sí hospital lọ run check. Wàá kọ̀ sọ bẹ́ẹ̀, wàá sọ pé ó fẹ́ check ẹ blood, ó fẹ́ ṣe blood test. Wọ́n á run general kìíní fún ẹ láti wà pé ó wà okay. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ló yẹ kẹ́ dáwọ́ yìí jù, because àwọn obìnrin oríṣiríṣi ló wà tá. Ẹ̀ mọ nǹkan tó ní kálukú ti fara kó, ẹ̀ mọ nǹkan tó ní kálukú ti fara kó tẹ̀dẹ̀ máa gbé wọlé. So irú nǹkan kan tọ́lọ́run bá fi wá ṣe sábàbí láti meet wọn báyìí, èèyàn láti ṣe sa gbogbo ipá ẹ̀ láti lè ràn án lọ́wọ́, èèyàn láti sa gbogbo ipá ẹ̀ láti lè ràn án lọ́wọ́. Mo máa open line nísìn kí àwọn èèyàn tó bá fẹ́ pè wọlé, +447404851234. Mi ò fẹ́ condemn ọmọ yẹn, mi ò dẹ̀ fẹ́ sọ nǹkan tí mo feel. In tí mo feel nípa ẹ̀ ni wípé ó lè má jẹ́ àkọ́kọ́ tó máa ṣe nìyẹn. Tẹ́ bá gbọ́ nínú nǹkan tó bó ṣe ń relate bí àwọn ajá yẹn ṣe ń ṣe. Hello, màá block yín ni tẹ́ bá sọ̀rọ̀, màá block ẹ tó bá sọ̀rọ̀. Ó lè má jẹ́ àkọ́kọ́ tó máa ṣe nìyẹn, but àsìkò tí Ọlọ́run bá sọ wípé ó fẹ́ stop, àsìkò yẹn ló tó. Ó lákọ̀ọ́kọ́ ni, ẹ jẹ́ ká bá believe pé àkọ́kọ́ tó máa ṣe nìyẹn. Bẹ́ẹ̀ bó ṣe ń sọ wípé àwọn ajá yẹn, ẹ̀yìn náà máa ń gbà láti dóyàn, àwọn ajá yẹn wọ́n máa ń ní nǹkan tó máa ń wọ̀ fún wọn. Ó mì èmi feel wípé kò ń ṣe àkọ́kọ́ ẹ̀ nìyẹn, but ẹ jẹ́ ká gbà wípé ó lákọ̀ọ́kọ́ òun nìyẹn. Ẹ jẹ́ ká gbà wípé ọjọ́ kan náà lèèyàn má foko mi dáná, ọjọ́ kan náà ló máa mọ. Ẹ jẹ́ ká fi wípé ó ti dọ́kọ délé dáná wọn pé ibi tó máa parí sí leléyìí tí òfin ní ṣe mọ́, ṣùgbọ́n á ń láti lè ràn án lọ́wọ́ kóun náà tó lè sọ wípé bóyá òun fúnra òun tóun bá tún wá lọ torí síbẹ̀ ní tó máa padà pa nìyẹn. Hello.
Hello, àǹtí Yínká, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ sà.
Tí bá sọ ọkọ fún yẹn, lè believe ẹ. Ọkùnrin ni mí, ọmọ odidi bá lé ilé ọlọ́nà ni mo dẹ̀ ń sunkún. Àǹtí Yínká, mo ń sun ẹkún.
Ẹ bẹ ṣe sunkún yẹn, ẹ bá wa dá sí owó yẹn jọ.
Ẹni kí ló ń pa mí lẹ́kún? Ọ̀rọ̀ gẹ́ dẹ̀ ń pa mí lẹ́kún. Irú àwọn olórí burúkú wo lélẹ̀ tó yẹ kí wọ́n ní owó lọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀ fún empower èèyàn ní Nàìjíríà, àfi kẹ́ mú ajá kó máa dún èèyàn? Irú ìgbádùn wèrè wo ló wà ń bẹ̀ fún yín? Ajá yín ń dún èèyàn, ẹ̀yin dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ ń wò. Ìgbádùn wèrè wo ló wà ń bẹ̀ fún yín? Ebi dẹ̀ ń pa àwọn èèyàn nílùú yẹn, 500,000, half a million, kẹ̀dẹ̀ má lè fi empower èèyàn péré pẹ̀lú 100
I'm telling you. Owó tí ò wọ 1,000 pounds wàhálà, owó yẹn ò wọ £500.
Ah! Irú gbádùn wèrè wo ló wà ń bẹ? Ó rẹ̀ jókòó, olórí burúkú yẹn rẹ̀ jókòó, àwọn àgbààgbà òde ọ̀run wà nà ẹni yẹn lẹ́gbàá, òsì máa tẹ́ni yẹn kú ni. Ó rẹ̀ jókòó, ọmọ ìdí èèyàn bíi ti tiẹ̀, ó rẹ̀ ní kí ajá máa tó kóbọ̀ nídìí. Tí Ọlọ́run dá ajá láti tó kóbọ̀ di obìnrin ni. ₦500,000, kó má dé lè fi empower àwọn èèyàn ní Nàìjíríà. Tẹ̀mí dẹ̀ ń pa àwọn èèyàn nílùú yìí.
Ọkùnrin kùnrin mà ló ń ké yìí.
Olórí burúkú ẹ jókòó sí Lẹ́kí, omi ₦500,000
Èmi ti sunkún kọjá.
₦500,000, kò dábàá iná ó, kò dábàá iná ó. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn nílùú yẹn, àti ìka, ebi ń pa àwọn èèyàn nílùú yẹn. Tí bá lọ lù yẹn lásán, eléyìí tí mo lọ gbẹ̀yìn tí mo dé, ₦2 million mo kó lọ. Mi lè parọ́ fún yín, mi ìmú tẹ́ ń kọ́ bọ̀ pọ̀. Ibi tá a ná àwọn èèyàn ṣe mí dé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa account mi wà bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí.
Ọkùnrin dẹ̀ balẹ̀, ó dẹ̀ mú ajá ẹ̀, ajá dẹ̀ ń bóbìnrin sùn. Ìgbádùn wo ló wà ń bẹ̀ fún lórí burúkú ẹ̀? Ó dẹ̀ fi ₦500,000 kó fi empower èèyàn márùn péré pẹ̀lú 100,000 naira, tó dẹ̀ mọ̀ pàwọn èèyàn sọ́ba nílùú yẹn.
Ah, ó ga o, àwọn èèyàn wà heartless o.
Olúwa dúró tì í.
Ìlú yẹn.
Dàbọ̀, ó dàbọ̀.
Ẹ jẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa sowó sí account yẹn, jẹ́ ká empower ọmọ yẹn, ẹ jẹ́ ká start ẹ̀ up. Tẹ́ bá máa gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé, ẹ fi fún ẹ pupa tán jẹ. Ẹ jẹ́ ká gbà pé ọmọ yìí, nǹkan tó máa kọ́kọ́ ṣe nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé èmi ní reservation pẹ̀lú pé bóyá nǹkan tó máa kọ́kọ́ ṣe nìyẹn, mo dẹ̀ mọ̀ pé a lot of people tó wà lórí program yìí náà máa ní reservation, but ẹ jẹ́ ká gbà pé nǹkan tó máa kọ́kọ́ ṣe nìyẹn, ká dẹ̀ tètè gbárùkù tí àwọn tó dẹ̀ kù tó ń ṣerú ẹ̀. Ikú ikú ló ń bá yín rìn.
Ikú ló ń bá yín rìn. Nǹkan tó wà nú ẹ̀ tó bá ṣẹlẹ̀, 500,000 yẹn ò lè ka, 500,000 yẹn ò lè ka. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀dẹ̀ ń fi àwọn obìnrin ṣe bẹ́ẹ̀, ẹ láti rò wípé ìjọ kan ń bọ̀ tí a máa gbé apá, ìjọ kan ń bọ̀ tí a máa gbé apá tí ò ní ṣe gbé, ìjọ kan ń bọ̀ tí a máa gbé ẹsẹ̀ tí ò ní ṣe gbé, ìjọ kan wà tí a tiẹ̀ máa ajá yẹn gan ànímọ̀bi tó ń rìn lọ. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ, mi ò wá bẹ̀bẹ̀ báyìí rí. Mò ń tọrọ owó lọ́wọ́ yín, mò ń tọrọ owó nítorí pé mi ò lè dá kíní ṣe. Mo ti commitment mi pọ̀ gan nínú ọdún yìí, so mo ṣe ń tọrọ pé account mi wà ń bẹ̀ yẹn. Èmi náà ní nǹkan tí mo máa ṣe fún, but mi ò lè dá ṣe, mi ò ní lè dá ṣe. Mo dẹ̀ mọ́mọ́ fẹ́ sọ sọ́dọ̀ mi ni so that màá lè monitor ẹ̀. Mo ti sọ fún lẹ́nìí, mo ní kó lọ wá shop. Ó sọ eré àbí tó ń gbé fún mi. Mo ní lọ wá shop, mo ní a máa gba shop fún ẹ. Mo ní bọ̀ mo fẹ́ kó kọ́kọ́ lọ ṣe test náà, pé a gba shop fún ẹ. Ìwọ̀nba kéréje kéréje tá a bá lè rà síbẹ̀, èèyàn á rà síbẹ̀, èèyàn á sanwó shop ọdún kan fún, èèyàn á dẹ̀ ra nǹkan síbẹ̀, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní manage life. Èmi gan lọ létí bá délé, irú àwọn tí mo máa fẹ́ láti visit ní, at least téèyàn bá fowó ròyìn, ó yẹ kó kọ́yàn lójú. Téèyàn bá fowó set èèyàn up, èèyàn láti débẹ̀ kó lọ wo nǹkan tó set, kó wo ẹni tó set up. So the number to call is +44 7404851234. Ó lè happen sí anybody. Ọlọ́run kó ṣàánú. Èmi ò kí ń condemn èèyàn, torí ẹ̀ lẹ ṣe rí táwọn èèyàn máa lè open up fún mi, torí pé mo mọ̀ wípé poverty, Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ oúnjẹ ìbànújẹ́. Tẹ bá ní kó lọ ṣiṣẹ́ nígbà tí ò bá tiẹ̀ rí nǹkan tó fẹ́ fi ṣiṣẹ́ ńkọ́? Tẹ bá ní kó lọ ṣiṣẹ́ nígbà tí ò bá rí nǹkan tó fẹ́ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ńkọ́? Á ti wò pé nǹkan tó wà lábẹ́ òun, 500,000, ṣé kó o kókó kí ajá kọ̀ kí bọ̀ kókọ̀ yọ, but kò mọ implication ẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ ó stand láti rí, kò tiẹ̀ gbọ́ rí. And fúnrara yín Dáre kọ òyìnbó ẹ̀ síbì kan. Mo ṣe ní kó tètè delete ẹ̀, torí tí Facebook bá rí òyìnbó ẹ̀, wọ́n lè mú show yẹn kúrò. Ẹ lọ fúnra yín lọ kà nípa ẹ̀. Ẹ lọ kà nípa ká máa bá ẹranko sùn. Ẹ lọ ka risk tó wà nínú ẹ̀. Risk tó wà nínú ẹ̀, 500,000 ò lè ká. 500,000 ò lè ká risk tó wà nínú pé ká máa bá ẹranko sùn. 500,000 ò lè ká. Òyìnbó ẹ̀ wà, ó ń ṣẹlẹ̀ lòyìnbó ẹ̀ ṣe wà, but risk tó wà ń bẹ̀, in fact, àwọn kan ní attraction fún igi. Igi ni mò ń sọ fún yín. Wọ́n á dá ìwò sí ara igi. Ẹ lọ kà á. Wọ́n á dá ìwò sí ara igi, wọ́n á dẹ̀ máa tó kó bọ̀. Àwọn kan ní attraction fún igi, àwọn kan ní attraction fún oríṣiríṣi nǹkan tí etí ò gbúdọ̀ máa gbọ́. Irú yẹn nísìn, irú ọkùnrin yẹn, ẹ kàn rò bóyá kò dó obìnrin yẹn, ó ti fi ọkàn dó. Ṣe rí picture tó create sínú orí ẹ̀ yẹn, ó máa pẹ́ kó tó kúrò nínú eré ẹ̀. Picture tóun fi ń masturbate, tó fi ń come nìyẹn. Ìyẹn ọkùnrin yẹn, picture tó create sínú orí ẹ̀, bí ajá ẹ̀ ṣe ń dó obìnrin níwájú ẹ̀, picture yẹn ló máa fi lòun máa fi máa get ara ẹ̀ down. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò lè dídì pé obìnrin kan kó wá ṣe láì jẹ́ pé wọ́n fún ní very fantastic offer. Ẹ má jẹ́ ká pa ọkùnrin eléyìí tí ẹ̀ try láti fi 500,000 lọ ní nǹkan tí Naija ń sọ ń sìn. Wàláì, obìnrin mi à ṣe on 50,000. Obìnrin mi à ṣe on 50,000. Àwọn ọkùnrin míì wà tó ń dó ìfùrù adìyẹ, tó jẹ́ pé nǹkan táwọn attraction tí wọ́n nìyẹn. So a lot ló ń ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín. This is not the time to condemn. This is the time to help this lady. This is the time to help her. A lè stop ẹ̀ kó má ṣe mọ́ until tá a bá fún ní nǹkan tó lè ṣe, tó lè di pé tó bá tiẹ̀ lọ pé òun fẹ́ lọ ṣe kinní yẹn gan, inú ọkàn ẹ̀ gangan máa wò pé ṣé kò ń ṣe lórí burúkú lòun ni, kí lòun tún fẹ́ nísìn. Bó ṣe wà yẹn, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódómì ni. Kò mọ̀ bóyá ikú ti ń bá òun rìn. Ẹ gbàgbé ń pa pé bóyá wọ́n lo rọ́bà nǹkan kan. Ẹni tó ṣerú nǹkan báyẹn, irú ọkùnrin tó ṣerú nǹkan báyẹn, ẹ fi pé kò wò lè wà smart débi wípé máa dá rọ́bà yẹn lu, kó fẹ́ wo bí apẹ́ tí ajá òun bá dàtọ̀ sínú obìnrin yẹn, kó fẹ́ gbọ́ story látọwọ́ obìnrin yẹn, bóyá ó lóyún àbí nǹkan kan. Ẹni ọkùnrin tó ṣerú nǹkan báyẹn, mental problem àwọn míì máa ní, wọ́n máa ń wà mentally ill, tó jẹ́ wípé ẹ ní màá máa ṣe àwọn nǹkan tó wà bizarre.
dá kíní tẹ rò bóyá wọ̀ fún ajá yẹn, ó fúnra rẹ̀ lè create hole, á mú pin, safety pin, á gún káàkiri so that àtọ̀ yẹn á lè drop sínú òbò obìnrin yẹn. A fẹ́ fi obìnrin yẹn ṣe experiment pé kí ló máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n wò ó bó tí àtọ̀ yẹn bá dá sínú ẹ̀, ẹ jẹ́ n wo nǹkan tó lè ṣẹlẹ̀ sí. Ó lè ṣe, ọkùnrin yẹn lè ṣe. So you cannot say pé ẹ ó pro ẹ̀yin ò ronú débẹ̀ lẹ fi sọ pé ah, ó protect. Ọkùnrin yẹn fúnra rẹ̀ lè fi abẹ́rẹ́ dáwò sórí condom yẹn kó tó wọ̀ fún ajá. A wò ẹni tó lè wà evil débi pé ó máa wò pé kí òun gbé obìnrin tó lọ toast, tó obìnrin tó wù fúnra rẹ̀, ó wà evil láti gbé irú obìnrin yẹn fún ajá. Ó yẹ kẹ́ wò pé inú ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, evil ló wà nínú ọpọlọ ẹ̀. Ó lè fi abẹ́rẹ́ dáwò sára rọ́bà kó tó wọ̀ fún ajá. Obìnrin yẹn dẹ̀kẹ̀rẹ́ wà gullible, òun ò ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Lójú tiẹ̀ sì wọ́n ti wọ rọ́bà fàjà. So nítorí ẹ̀ ni obìnrin yẹn ṣe ní láti run test. Torí ẹ̀ ló ṣe ní láti run test, and torí ẹ̀ la ṣe ní láti help ẹ̀. Èmi ò lè dá ṣe, mi ì dẹ̀ kí n sábà wá tọrọ owó. Ẹ kúkú mọ̀ mí, mi ń sábà paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí. Tó bá ní kó gbá account síta gan, torí tó bá the moment tó bá ti gbá account síta báyìí, àwọn èèyàn ti fi pé bóyá wọ́n ti sanwó síbẹ̀ fún ẹ. O lè má gba kọ́bọ̀ bọ̀, wá ti gba stain yẹn pé ṣe bó gbá account síta mẹ́wàá, àwọn ọ̀dẹ̀ san kọ́bọ̀ fún ẹ. Bọ̀ mo gbé account yìí síta pé ok, ẹ tiẹ̀ fún mi ní Christmas gift. Mo tọrọ Christmas gift lọ́wọ́ yín. Mo ní Nigeria account mi, mo ní PayPal mi. So ngbà kí dẹ̀ padà kí wá fún yín ní àbọ̀ pé n tí mo ṣe fún lady rẹ̀, ẹ̀rù ṣì ń bà báyìí, ó rò bí mo fẹ́ fọlọ́pàá mú un. Èwo làbọ̀rọ̀ fọlọ́pàá mú? Èmi máa ń empathize pẹ̀lú yàn. Àánú ẹ̀ ń ṣe mí ni, àánú ẹ̀ ń ṣe mí, àánú àwọn abiyamọ ń ṣe mí. Mi ti ẹ̀ ronú ọlọ́pàá pẹ̀lú ẹ̀ rárá, torí irú máa yẹn gan, ó lè ti ẹ mọ̀ pé ó ní kò mú kinní dání. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò ní ṣerú nǹkan báyìí láì má fi hidden camera sínú ilé. Kò ní ṣe, kò ní ṣerú ẹ̀ láì má fi hidden camera sínú ilé, débi wípé camera yẹn á máa take gbogbo scene yẹn. Ọmọ yẹn ò dẹ̀ ní mọ̀, kò ní mọ̀. Kò ní mọ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi, ẹ ràn mí lọ́wọ́ láti ràn ọmọbìnrin yìí lọ́wọ́, because mo ti ṣe a lot of things nínú ọdún yìí. Mi ò, agbára mi ò fẹ́ gbé, kò gbé. Exactly, Mark Jam, yes, you are right. Ó lè fídíò girl yẹn, kí girl yẹn má mọ̀, kó dẹ̀ padà lọ tà á, kó padà lọ fi sí porn site. Ta ló fẹ́ mọ̀? Exactly, ó lè ṣe. So the number to call again is +44 7404851234. Oh, àwọn èèyàn tiẹ̀ ti pè mí. Irú bọ̀bọ́ yìí ń sìn tó tí mò ń pè yìí. Àwọn èèyàn tiẹ̀ ti pè mí, ní ìtí ẹ̀ mọ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, nítorí Ọlọ́run, ẹ bá mi. Ọ àwọn kan tí ń sanwó sá ẹ. God bless you, ẹ ṣé. No matter how small, ẹ bá mi fi owó sí àkáǹtì yẹn, ẹ jẹ́ ká help girl yìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń send owó sílé, mo sọ fún yín, mo ní GMart lèmi máa ń lò. Ẹ lè download ẹ lórí Play Store àbí Apple Store. Hello, ẹ mò ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So ó ń record ọmọ yẹn, ó make double, ó make double nǹkan tó fọmọ yẹn. Kò kàn lè kó 500 ẹ̀ láì rí change bẹ́ẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe, ó record ẹ̀. Ó dàbọ̀.
Okay, well, I don't know. Wọ́n ló ń record ẹ̀, wọ́n ní ó make owó lórí ẹ̀, pé kò kàn lè kó owó yẹn lẹ̀ láì jẹ́ pé bóyá ó ní nǹkan tó ń get ń bẹ̀. But eléyìí nísìnyí, ẹ̀yin gbogbo ẹ̀yin obìnrin náà, you don't have to be desperate. Ẹ̀ ń láti subject ara yín to that stage, kẹ́ subject ara yín so low to that extent débi wípé ẹranko, ó ní òyìnbó ẹ̀, mi ìfẹ́ sọ òyìnbó ẹ̀ ni, torí wípé ẹ lọ wò ó pé bíbá ẹranko sùn, kí ni òyìnbó tó fi ń pè é? Dáre ti sọ sórí bíi mo kọ̀ mọ́mọ́ ni pé kó delete ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ kà á fúnra yín, ẹ lọ wo risk tó wà attached to it. Fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ́ fẹ́ transfer owó lọ sílé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ change owó, ẹ lo Global Money Transfer. Nǹkan tèmi náà ń lò nìyẹn tí n bá fẹ́ send owó sílé. Ó cheap. The first transaction with iléeṣẹ́ yẹn free ni. Wọ́n á dẹ̀ tún fún yín ní commission tẹ́ bá tún introduce àwọn èèyàn sí. Tẹ́ bá ẹ lọ download ẹ lórí, ẹ lọ download wọn lórí, go on www.gmot.co.uk. Ẹ máa mọ bẹ́ ṣe máa download kíní app yẹn. You can download the app on your phone and start using it. Wọ́n wà trusted and tested. Tẹ́ bá ní problem pẹ̀lú wọn, ẹ contact mi, ẹ sọ fún mi. Àwọn kan tó ti ń ṣe, wọ́n ti ń sọ fún mi. Ẹ̀yin náà ẹ lọ try ẹ̀. Tẹ́ bá wá ní issue, tẹ́ ẹ bá bá bẹ́ẹ̀, ẹ wá fọwọ́ rẹ́ mi lójú, àbí kẹ́ pè wọ́n. Tẹ́ bá fẹ́ mọ bẹ́ ṣe máa download ẹ̀ sórí fóònù yín, ẹ lè pè wọ́n sórí 07483384584, 07483384584, 07483384584, àbí kẹ́ pè landline wọn sórí 020 85913 111, 020 8591 3111. Tẹ́ bá fẹ́ pè wọ́n sí orí landline wọn, tẹ́ bá dẹ̀ fẹ́ download wọn, download ẹ̀, Gmot ní orúkọ ní app yẹn, Gmot. Gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń ra nǹkan fún ọdún, bóyá wig ni o, human hair original, ẹ̀yin tẹ́ fẹ́ ra Brazilian jewelries, àbẹ́yìn tẹ́ fẹ́ fáwọn èèyàn ní gift, 50% sales náà ń ṣe lọ́wọ́ níléeṣẹ́ Lakem Beauty Empire. Lakem Beauty Empire, nọ́mbà tẹ́ máa pè wọ́n sí ní +44 7459887326, +44 7459887326. Lakem Beauty Empire. Shabarikolo.com. Mo ti ẹ̀ dúpẹ́ pẹ̀yìn ará Naija s sábà wọ́rí mi mọ́. Ẹ lọ sórí shabarikolo.com, ó ti ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ̀lé wà ní diaspora náà, shabarikolo.com is still working. Mo máa wá ṣe Shabarikolo live after Christmas, torí èmi ń ṣiṣẹ́ níjọ́ Christmas gọ́gọ́. Mo máa wá ṣe Shabarikolo live after Christmas. But ẹ̀yin tí ẹ bá tì sí lórí app yẹn, tẹ́ bá pè wọlé, mi ò ní dá yín lóhùn. You can download the app from Play Store, Shabarikolo app, or Apple Store. Shabarikolo app ó wà lórí Play Store, ó wà lórí Apple Store. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá tí download ẹ, ẹ lọ download ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ lórí internet, ẹ lọ sórí Google, kẹ́ lọ try Shabarikolo, kẹ́ dẹ̀ register ń bẹ̀. Ẹ jọ, mò ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin aráalé, ẹ pawọ́pọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ọ̀rọ̀ ilẹ̀ yìí. I should try and, no, I won't do that. Mi ní ever ṣe bẹ́ẹ̀. Mi ní ṣe bẹ́ẹ̀ o. Ọmọkùnrin yẹn, reason tí mi ṣe, torí mo sọ fún lady yẹn pé ṣé kí n ṣe nǹkan fọ́mọ yẹn, ẹ̀rù ń ba lady yẹn. Ó ní ṣé mo mọ̀ pé Naija lòun wà, ó ní kí wọ́n má pa òun. I want to believe pé ó lè má jẹ́ first ẹ̀, but ẹ jẹ́ kí yẹn má kàn wá. Nǹkan tó kọ̀kọ̀ wá ni pé bá a ṣe máa dá lókòwò, tóun náà máa gbòmìnira, tí ò ní ní cause láti lọ síbẹ̀ mọ́. Tó bá ti pè mí wọlé, tó bá ti sọ̀rọ̀, mo máa block yín. Mo sọ fún yín, mi ì ní fún yín ní chance láti padà pè mí mọ́, because mi ò mọ reason tẹ́ ṣe ń pè mí tẹ́ ẹ ṣe sọ̀rọ̀. So ẹ jẹ́ ká gbìyànjú láti gbogbo ẹ̀yin tẹ́dẹ̀ tí ń sanwó s'account mi náà, Ọlọ́run á bá mi bò yín láṣìírí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò lè dá ṣe. Tí mi ò bá dẹ̀ rí nǹkan tó wà reasonable, mi ò ní lè ṣe nǹkan tó yẹ kí n ṣe. Torí mo sọ fún, ẹ jẹ́ kí n pè, mo sọ fún, mo ní kó lọ wá shop, mo ní kó lọ wá shop, kó lọ bẹ̀rẹ̀ small, àá ra nǹkan oúnjẹ síbẹ̀ fún food store kó máa tà á. Òun sọ pé òun fẹ́ ta aṣọ. Mo ní ẹni tí ebi bá ń pa ò ní raṣọ, so lọ máa ta food store, n tó lè pay ẹ lọ́wọ́ yìí nìyẹn. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi ṣe Christmas gift fún mi. Ṣé mo pé mi ò béèrè Christmas gift lọ́wọ́ yín rí? Mo dẹ̀ mọ̀ pé mo deserve ẹ. Ẹ fi fún mi ní Christmas present. Account mi wà ń bẹ̀, PayPal mi wà ń bẹ̀. Ẹ fi ràn mí lọ́wọ́, kẹ́ jẹ́ kí n fi lè ran lady yẹn lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ ká rí ìṣòro
Tó máa mú wa lọ dó ajá àbí ìṣòro tó máa mú wa lọ dó ẹranko, Ọlọ́run ò ní jẹ́ kárí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ẹ́dẹ̀ kí ń mọ ẹ̀mí tó ń bá mi lò, tí n bá ti gbé update síta, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má máa sọ̀rọ̀, kẹ́ má bàa máa lọ fi kẹ má máa lọ máa fi ẹnu yín lọ kọ. Kò ń ṣe gbogbo èèyàn lèèyàn máa ń yọnu sí. Èmi tí ìmísí bá ti bà lémi, tí bá ti gbé update síta, èèyàn máa wá tó máa go through ẹ ní. I'm telling you, nǹkan ṣẹlẹ̀ láyé. Àìrìn jìnnà ni ò jẹ́ ká arábùkí ọ̀kẹ́rẹ́. Tá a bá rìn rìnrìn, á ríbi tí pẹ́pẹ́yẹ ti gbọ́mọ pọ̀n. Ẹ má máa fi ẹnu yín máa kọsẹ̀. Ẹ worú eléyìí ń sìn. Ẹ ẹ̀wọ̀n kan ti sọ̀rọ̀, kí ló tiẹ̀ máa ń ṣàǹtí Yínká yìí? Irú àwọn question tí ò mọ́pọ́ lọ́wọ́ lórí lẹ́ ń sọ yìí. Hello? Hello, ya. Hello, yẹ kálẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ ti ń bú mi. Ẹ irú question wo tí ò mọ́pọlọ lórí wo lẹ́ ń béèrè yìí? Ṣé ta ni ò wá lọ́pọlọ nínú èmi àti ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ń sìn? Ẹ̀yin gọ́gọ́ lẹ̀ lọ́pọlọ, torí pé ibi tẹ́ rìn mọ́ lẹ rí mọ́, ibi tẹ́ rìn mọ́ lẹ rí mọ́. Ẹ̀mí tó wà nínú mi yàtọ̀ sí ẹ̀mí tó wà nínú tiyín. Ẹ̀mí ọ̀tọ̀ọ̀tọ̀ ló jọ ń lò wá, Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ló jọ ń gbé wa wọ̀. Mo sọ fún yín pé ẹ lọ mú ọkàn yín àti ẹsẹ̀ yín, ẹ lọ make it straight, part yín straight níwájú Ọlọ́run, kó lè máa fọ̀rọ̀ fara ẹ̀wọ̀n yín, kó dẹ̀ lè máa bá yín sọ̀rọ̀ nínú ẹ̀mí. Mo tún wá ní story tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin cut and paste, ẹ̀yin tẹ́ máa ń cut iṣẹ́ mi. Mo ti ní right manager o, so mi ní kó má cut iṣẹ́ mi bẹ́ẹ̀, fún mi ní credit, kó dẹ̀ máa sọ síbẹ̀ wípé no derogatory comment. Tó bá sọ síbẹ̀, táwọn èèyàn bá make derogatory comment, mi ò ní hold ẹ responsible. Bẹ́ẹ̀ tó o bá cut iṣẹ́ mi, tó o bá fi síbẹ̀ pé no derogatory comment, mo máa report ẹ o, máa report ẹ. Mo ń sọ ní gbàgede sí, mo ti ní right manager. Facebook ti send the right manager yẹ page ẹ. Tó o bá ti fún mi ní credit, tó o dẹ̀ sọ pé no derogatory comment, mo ti ní right manager o. Mo ń sọ fún yín sìn, kọ́ má ní pé mi ò sọ fún yín o. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. À á pàdé ní morning service láti sọ ọ̀rọ̀ ti okó àtòbó tiwa láàárọ̀ ọ̀la. Kó tó dìgbà náà, ire o, ó dàárọ̀.